You're welcome. Yeah, is he the one?
Yeah, he's the one.
Okay. Bro, ṣé ẹ kàn lè fún mi ní freestyle? Kí n kàn fi mọ ability yín.
Yeah, I do entertainment for living.
Yeah.
Mo mọ̀, I know. As in, kẹ́ fún mi ní freestyle, okay? Do something, let me see your ability, let me see what you can do.
Kàsàkàsà bàbá késekése kí bàbá dé ọkọ̀ gbogbo aṣẹ́wó. Ah, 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 ah.
Gègé, gègé, gègé.
Baddest rapper tó fi lyrics jẹ pátá.
Gègé, gègé.
Musa lọ́rọ̀ ọmọ ìlókè sí abá apá òsì.
You dey feel am?
Baddest rapper rẹ̀ dá ní go.
Pọ́n lójú bí ìtàparò, ó pọ́n lójú bí ìtàparò.
Oh, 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 oh.
Gègé.
Bros, ṣé ẹ ti ń freestyle?
Sure. But tẹ́ bá like yẹn, olórin kan tí mo fọmọ mi kan, dó o ti release ẹ̀ bọ́ mo lè gbà padà. Ó yá, talk to me, oh mama. Ọlọ́run sọ̀rọ̀ mi dayọ̀ iyọ̀.
Sọ̀rọ̀ mi dayọ̀.
Hey!
Iṣẹ́ tó ríran mi ni o, ó di dandan kí n jẹ yè. Orin o ni wọ́n kọ́. Àníṣẹ́ tó ríran mi ni ké bàbá, ó di dandan kí n jẹ yè. Orin orin, orin ni wọ́n kọ́. Èmi líríkálì, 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 líríkálì lọ́mọ. Èmi líríkálì, líríkálì, líríkálì lọ́mọ. Ó pọ̀ létí o, ó pọ̀ létí o. Kàsàkàsà bàbá késekése, ẹ sì máa gbọ́ mi nígboro. Industry gbàlejò, nobody sabi like me. Kàsàkàsà bàbá késekése, àwọn tèmi hèlì mi. Torí wọ́n ti rètí mi.
Kí ló kan ọ̀rọ̀ àwa yìí? Òyìnbó ló ní Jésù, Yorùbá ló ní Ṣàngó, wọ́n ń jà lọ́rùn, ṣókàyé ni, ṣókàwá ni. Késekése lẹ rí tẹ̀ ń pariwo. Ẹ bá rí kàsàkàsà tí ń ṣe bàbá késekése kọ, ẹ tí ì rí nǹkan kọ. Every day. Everyday lecture, plenty assignment, carry over wahala, who school help? Who school help? Who school help? Every day.
Ké bàbá, ó di dandan kí n jẹ yè. Orin orin,
Àlàyé bọ́lẹ̀ ń bẹ, ẹ má máa láòdù ẹ.
Will you keep quiet?
Ẹ jẹ́ ká rí sọ máta ìpépà yẹn le gan ni.
Will you keep quiet? Iwájú àwọn olóòwe ọ̀wà. So pépà yẹn lè ló jẹ́ kó gbéwèé.
Àlàyé bọ́lẹ̀ ń bẹ, kí ló ń ṣe ẹ? Ṣé fẹ́ máa dẹ́rù exposure bá wa ni?
Ok, o ti graduate.
Èmi máa manage wá sí school mà ní, kí ló ń ṣe ẹ? I'm a musician, hip hop artist ayé ni mí. Ẹ máa tún máa gbórí mi nígboro, kí ló ń ṣe yín? Késekése lẹ ṣì rí, kàṣàkàṣà ń bọ̀ bàbá késekése. Hip hop artist lèmi, kí ló ń ṣe yín?
Really?
Sorry sir.
Well, that is your own business. Anyway, akèrègbè ẹ ó ti júwèé ibi tí wọ́n máa fi okùn sí lọ́rùn òun.
Ẹ má bínú sir, aláyé ló lọ ràn mí.
And hold it, ó di ọjọ́ alẹ́ kí o ní umbrella ẹ nígbà tójò ò rọ̀ mọ́ tóun dẹ̀ ti wọ̀ kó tó mọ̀ wípé ẹrù lòún gbé dání.
Sir, ó dára pọ́rọ̀ mi ò yé yín sir. Mo ní hip hop artist ni mí. A máa ní hip hop artist, kò yé yín, ẹ máa tún máa gbọ́ orin mi ń gbòòrò. Ṣé Davido lè dúró síwájú àbí kí Wizkid dúró síwájú yín kẹ́ máa bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀? Kí ló kọ ayé? Kí ló kà wá pẹ̀lú ọjọ́ alẹ́ pẹ̀lú umbrella? Ẹ àlàyé má máa rán èmi mọ́ mi láìkí ẹ ò tí ràn mí o, kí ló ṣẹlẹ̀? Ẹ wo bí àwọn àṣeré wá school tẹ́lẹ̀ ni, kò yé yín, ìràwọ̀ ńlá ló dúró síwájú, ìràwọ̀ tó jù ìràwọ̀ lọ. Àwọn sign out nìyẹn, kò yé yín. Kí ló kàn, kí ló ka ayé tó kà wá ṣáà yé ni.
Wow.
Kọ́lá, o ò lọ sí school mọ́ àbí kí ló wí?
Bẹ́ẹ̀ ni màámi, mo lọ school mọ́.
Jọ, kí ló ṣẹlẹ̀ gangan tó fi lọ sí school?
School ń dọ̀ mi, màámi.
Ó ń dọ̀lù ẹ̀ báwo?
School jẹ́ kí n lè pursue music career mi.
Kọ́lá, má gòrè. School àyè ọ̀tọ̀, ó dúró tiẹ̀ ní. Mísíkà tó fẹ́ ṣe dúró tiẹ̀ ní. Wò tí wò bá rò, jẹ́ kémi bẹ́ẹ̀ rò kí n sọ fún ẹ. Sórí tó bá kàwé pẹ̀lú hip hop tó fẹ́ tún kọ yẹn, gbogbo ẹ̀ tó bá wà lódindi, kò sílùú tí ò lè gbé ẹ dé. Á gbé ẹ dé òkè òkun, wàá tún jẹ́ èèyàn ńlá lójú àwọn èèyàn. Ṣùgbọ́n gbà tó bá kàwé, kí ló ń bá ká?
Ẹ wo irọ́ ni màámi. Ogun àwọn ọmọ tọ́ọ̀ ní talent omi lọ ti blow síwájú mi yẹn. Àwọn ọmọ kékeré, àwọn Wizkid, Burna Boy, Portable lẹ́lẹ̀ bí báyìí. O ti blow sóni irú talent èmi nìyí. Káyọ̀ pé bí mo concentrate tí mo ní time fún music career mi. Ọbí yàrá yà wọn dà ní. Ìtumọ̀ ti ń rap tí mo dúró tán. Ta ló tó wojú mi? Ẹ wá fi mí sílẹ̀ ẹ̀, ẹ kí concentrate, kí ráyè compose, káwá dúró, káwé ẹ tó yá wọn sọ bí yàrá yà wọn dà ní. Ẹ who school help gan? Who school help?
Kọ́lá, má bà ayé mi jẹ́. Ìwé ṣe kókó. Èmi tí mò ń ṣubú, tí mò ń ṣe gbogbo ẹ̀ torí kò lè kàwé, ṣòro pórí mi ò pé ni. Àyè ìwé ọ̀tọ̀, ó dúró rere. Tó bá kàwé ni mo sọ fún ẹ, pẹ̀lú orin tó ló fẹ́ kọ yìí, tó bá dé àwọn ibì kan, ìwọ gan pàápàá wàá máa yẹrẹ ẹ̀ wò pé ah ah, ṣé wọ rè? Àmọ́ gbà tó bá kàwé, tó máa ń sọ fún ẹ, tó ń sọ who are you, tó ń sọ pé kí ni wọ́n wí, tó ń sọ what is your name, tó ń sọ pé ẹ wò, ẹ fi mí lẹ̀, mi ò gbọ́n tẹ́ ẹ sọ. Irú orin wo ló fẹ́ máa kọ yẹn? Ẹ wọ́n máa fi ẹ́ ṣe yẹ̀yẹ́ ni.
Màámi, kò sẹ́ni tí mi ò lè bá sọ òyìnbó. Òyìnbó gan máa fèsì ẹ̀ máa bá a sọ irú òyìnbó ló fẹ́ sọ sí mi tí mi lè dá ló.
Ó níbi tí ìwé máa dé tó máa fi mọ òyìnbó tó máa sọ.
Màámi,
Kì í ṣe òyìnbó inú ilé lásán.
Màámi, ẹ má stress ara yín. Messi gan tó jẹ́ world best, ṣó kàwé ni tó fi gba world best?
Òun gangan á ti máa regret ara ẹ̀ báyìí. Bóyá ó lẹ́ni lọ́rùn bíi tiẹ̀ kò gbadé, á ti máa wò wípé mi bá ti mọ̀ kí n gba.
Màámi, késekése lẹ rí. Tẹ bá rí kàsàkàsà tí ń ṣe bàbá késekése kọ, ẹ kó lórí ẹ màámi.
Ṣé mi ti wá rógò báyìí? Ṣé mi ti dáràn? Kí wá ní gbogbo làlà kókó wàhálà mi? Gbogbo àwọn ọmọ ọ̀rẹ́ mi ni wọ́n kàwé tí wọ́n ń ṣoríire. Èyí tó ń kọrin náà wà ná àwọn ọmọ ọ̀rẹ́ mi tó dẹ̀ kàwé. Kọ́lá, Kọ́lá.
So you then have to make it crazy, right? When you lie down, just give me like 5 to 6 reps, right? Go, let's go. 3, 4, get ready, last one.
Òṣàlà àyà ẹ, kí ló ń ṣe, kí ló ń ṣẹlẹ̀? Àṣírí. Ẹ̀yin tèmi. Ẹ̀yin tèmi.
Kọ́lá
ti dé o. Ọjà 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 àṣeré àṣeré.
Ọmọọba.
Ẹ òṣàlà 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 òṣàlà.
Wetin dey happen now?
Kí ló ṣẹlẹ̀?
Wá àtẹ̀rí brake light ẹ̀ rárá, you no dey call us at all.
Àlàyé ṣòro mi ni o ṣàmọ̀ pé mo lọ kàwé.
Ó ṣe ọ̀wọ́n mi kọ́lá. Ṣe tán sí. Àwọn ti ṣe tán náà ló fi mi tó wà bẹ́tẹ̀ wáyé.
Oh yeah.
Ọmọ mi Kọ́lá.
Scholar.
Ẹ̀yà ẹ̀yìn tèmi, ẹ mọ̀ pé family ni wá, mi ò lè máa tàn yìí. Wọ́n ti lé mi school o. Mo ti di drop out bí mo ṣe wà.
Ah! Kọ́lá pàdí go to school. Pàdí kò mọ̀wé. Pàdí padà wá. Come on. Come on.
Àṣírí tátátá rárá tátá rárá tátátá rárá. Wàá ṣeré inspiration ayé ẹni tó bá tajà ó di dandan kó rajà bàtà rà.
Kọ́lá.
Ẹ máa mi àgọ́ afẹ́rẹ́ yìí o yóò tú yóò bá ọ.
Igbó nìyí.
Ó jọ bẹ́ẹ̀ máa mi.
Òun mú gbó.
Bẹ́ẹ̀ ni mo ti mú gbó.
Ọlọ́run ẹlẹ́dàá mi, mo dẹ̀ sí ẹ̀tọ́ Ọlọ́run. Kí lè ṣe mí? Ẹ́ ó mú igbó.
Màmí, kí ló bá nínú pé wọ́n mú gbó? Àwọn kan tó máa ń fà wá ní inspiration ni, nǹkan tó fún mi ní inspiration tó máa ń gbé mi lọ sí rẹ́mù mi ni. Àwọn kan táwọn bàbá Aníkúlápó Fẹlá Kútì mú lélẹ̀ tó fi ń rorin gidi kan, ṣé fẹ́ kí n kọrin gidi ni màmí?
Igbó ló ń fún ẹ ní inspiration tó fi máa mórí kọ. Kọ́lá.
Kọ́lá ó ti mú gbó, bẹ́ẹ̀ ni màmí, ata ara ẹni tó bá tajà ó di dandan kó rajà.
Gbó
Ẹ inspiration ayé àṣírí.
mo dáràn. Ojú tí mo dì í kí tó la ojú náà kó dìde lẹ̀ kó mú igbó ọwọ́ ẹ̀ kó lọ sọ́nù ní kíákíá. Ó gbọ́n tí mo sọ.
Màmí, owó ni mo fi ra kí lọ sanwó náà.
Èmi rò pé òkúta ni kó fi 1 million rà ni mo sọ fún ẹ. Dìde lẹ̀ kó lọ sọ́nù.
Màmí, ẹ ti ń pariwo, kí ló ń ṣẹlẹ̀?
Máa pariwo, máa pariwo fún gbogbo aráyé gbọ́. Ará àdúgbò àpẹẹlẹ wà lórí ìsìn. Máa pè wọ́n kọ́ máa bọ̀ tó bá dìde kó lọ sọ gbọ́ ọwọ́ ẹ̀ nù. Lọ sọ igbó ọwọ́ ẹ̀ nù. Ìran mi ò mú gbórí. Mò ń gbọ́ ní mi ò fojú mi rí. Mo ń rí for the first time lọ́wọ́ ọmọ mi tí mo bí. Ó yá, dìde ilẹ̀ kó lọ sọ igbó yẹn nù. Ní kíákíá, lọ sọ́nù, lọ sọ́nù sínú kọ́tà, kọ́tà. Kí n máa wù ẹ́ lọ bẹ́ẹ̀. Ah, ayé mi, ayé mi.
Àbí mo ti sọnù ni?
Ah, mo ti dárò,
Ẹ má gbàbí ọmọ mú mi. Ẹ má fọmọ mi pa mí lẹ́kún. Ẹ má gbàbí ọmọ mú mi. Rọmọ, rọmọ, mọ.
Ẹ ó màmí, ẹ kúlẹ̀ o. Ebi ń pa mí, ṣó jẹ́ wà ń lè.
Wá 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 wá.
mo dárò, mo gbé. Níbo ni máa wọ̀? Kí ni mo ṣe fẹ́ ṣayé mi báyìí? Ta ló máa rà mí kalẹ̀? Ah, Kọ́lá.
Ta ló kú dẹ̀ ń sọ pé ẹ dáràn?
Léèyàn bá kú gan, ṣé kò sàn ju tí mò ń wò lára èyí lọ ni? Ẹ jọ̀ọ́, kí ni gbogbo eléyìí? Kí ni ìtumọ̀ gbogbo eléyìí tó lọ wà sára, tó wà sọ́rùn, tó kọ́ gbogbo? Ah, ayé mi ò, mo gbé.
Màmí, ṣé change of look mi lẹ ṣe sọ pé ẹ dáràn?
Ẹ́ ló múnu ló tún ṣe mú láì ṣobìnrin.
Lóyè ká ẹ fò sókè kẹ́ sọ pé ẹ ṣe oríire pé wọ́n ti di star, wọ́n ti di ìràwọ̀ ńlá. Ẹ mọ̀ káwọn táwọn rà pọ̀ gan ní industry ni oníkálukú gbọ́dọ̀ ní identity titi ẹ̀. Oníkálukú change look mi. Kò yẹ yín. Àwọn tọmọ yín bá dé tó bá yọjú sí wọn tó dúró tán á ti mọ̀ pé dán burúkú ló wọlé idán yẹn gangan. Ẹ kàṣàkàṣà bàbá késekése kò yẹ yín. Ẹ kí ni máa dùn ní ẹ wá sọ pé dáràn dáràn kẹ. Ẹ jẹ́ kí ló máa dúpẹ́ lọ́dọ̀ ọlọ́pàá wọn yìí ti di ìràwọ̀. Ìràwọ̀ ńlá kò yẹ yín. Ló jẹ́ ṣàwà lé mi pè mí o.
Kọ́lá, ṣé kìí ṣe Kọ́lá,
Èmi ti ń pè mí o, màmí.
ṣé kìí ṣe pé nǹkan míì tí ó ti wọ̀rọ̀ ẹ báyìí? Ẹ́.
So our guys ti ready láti support the music career torí tí o bá blow, ìwúrí gbogbo wa ló máa jẹ́.
Oh yeah, and gbogbo packaging ẹ̀ náà ti ń pé bọ̀ báyìí nísìn.
Oh yeah.
Ó ti dirun ẹ̀, ó ti ya tattoo, street credibility ẹ̀ ó ti ṣe kiri, ó ti ń kún.
Ó ti ń zí bàbọ̀.
Èmi ò máa lẹ́mìí permanent tattoo, temporary lèmi máa lọ ṣe.
Ọ̀gá gbàgbé jọ ń ṣí ẹ̀ àti permanent àti temporary all join.
Oh, John.
Nǹkan tó ṣe kókó ni pé mo ti ń jọ hip hop díẹ̀díẹ̀.
Ó ti gẹ̀ẹ́tì ẹ̀
Ẹ nísìnyí tí gbogbo ẹ̀ dẹ̀ ti set, nickname ló kù. Orúkọ wo ló wù ẹ́ láti máa jẹ́ lórí stage?
Ká pa súná fún ẹ straight.
lẹ́sẹ̀kẹsẹ̀.
Orúkọ kò wá tí ìwà sẹ́mi máa ní sí ẹ. Reason tàbí jẹ́ team náà nìyẹn.
Wàá ṣeré. Peace out. Team ayé.
Ó wà on point. Ẹ kò sí wèrè ẹja sọ ní sáké.
Sàkí báwo ṣé kí Káyọ̀dé ò sí ní orúkọ ẹ̀ náà?
Ké bọ̀bọ̀ nǹkan.
O láìkí kọ́ lọ láwùyí, kí ló ń ṣe ẹ́?
Kò bá lọ.
Sọ mí ìjàre.
Mi ò like orúkọ yẹn o, ó ti fẹ́ máa jọ tàwọn onífújì o.
Ayé ò ní bàjẹ́ o.
Àbí?
Ok, kí ọmọ gbòòrò ńkọ́? Kí ọmọ gbòòrò.
Bàbá náà ẹ ká yìí. Nǹkan tá à ń ṣe ń bí serious now.
But na wetin come my mind I dey talk.
Àlàyé e no enter, think another thing.
No go.
Tí wọ́n bá jẹ́ orúkọ yẹn, wọ́n lè sọ̀kò pa lórí stage.
No doubt.
Ah.
Oh, mean it.
Eh?
Ṣé wàá máa jẹ́ kí bàbá?
Ké bàbá. Wá ṣeré.
K for Kọ́lá, bàbá for bàbá yín, bàbá everybody.
Báyìí.
Àṣeré.
K Baba, I go by the name K Baba.
K Baba.
Ó pọ̀.
Ṣàlà tí mi pé bàjẹ́. Ẹ bọ̀ máa fẹ́ kẹ́ ẹ bá mi yáàdì kankan mọ́.
Etí.
Máa fẹ́ kẹ́ yáàdì kàṣàkàṣà mọ́.
Tó túmọ̀ sí pé késekése lọ rí, kàsàkàsà ń bọ̀, bàbá késekése.
Sí pé kété lẹ́rí kàṣàkàṣà ń bọ̀, bàbá késekése.
Mo láì kàsàkàsà, mo láì kàsàkàsà, kàsàkàsà, kàsàkàsà.
Lé kàṣàkàṣà.
Let's do this. Let's do this, guys. Let's go.
Yeah. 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 Yeah.
Gege, gege, gege.
K Baba on the mic.
Oh my God, my God.
Gègé gègé èmi ké bàbá kò gbogbo aṣẹ́wó.
Ayi ayi ayi.
Wéré kò fi ṣapáta.
Ah, chapata, chapata o jàre.
Èmi lírúkú wéré ẹ béèrè wọn kéré má rẹ wọn bí ṣeré.
Ah, Don Jazzy wọ́dà, Don Jazzy ẹ sign ọmọ yìí.
Oh my God. Ọmọ sí talent na, e dey joke. Ah!
Ah, ah.
Yo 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 yo.
Don Jazzy ẹ sign ọmọ yìí, talent ló ń waste.
Let's go, let's go, let's go, let's go. Ké bàbá.
Fà lọ, fà lọ.
Ọlọ́run.
Ee.
Èmi lírúkú wéré Musa lọ́rọ̀ mo rí lókè sí yaba pẹ́ ó sí.
Mọ́lẹ̀ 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 mọ́lẹ̀.
Dandandan ee dundun dundun dun
Ó wọnú akínyẹmí ara mi.
dan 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 dan.
Dán.
Èmi bá dé strapper rẹ já ní gan.
Ah! Ah! Ọmọ yìí máa lé Wizkid o, ọmọ yìí máa lé Wizkid. Ó máa lé Davido. Ah! Abiyamọ ẹ má sùn olórin rẹ̀. Ohun bàbá yìí ń pa mí gbé. This guy get poor.
Mo ní ní mo ní ní mo méjì mo méjì mo bá gbé kọlọ́dọ̀ mo náà bomi lómi mu mo náà bomi lómi mu mo náà ṣàpá kọ́dọ̀rọ̀ mo náà ṣàpá kọ́dọ̀rọ̀ bí lẹ́kọ̀ọ́ bí amọ̀ mi ní mi ní káyí.
Ah! See talent, see talent. Nobody sabi like this guy. Nobody sabi like this guy. See talent.
K Baba, K Baba, K Baba, K Baba.
Ah!
Industry gbàlejò. Alẹ́ ọ̀pá.
Ah! See talent. Nobody sabi like this guy. Nobody sabi like this guy. See talent. Ah, K. K Baba, K Baba, K Baba, K Baba, K Baba, K Baba, K, ah, K, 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 K.
Oya go. Mo ní ní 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 mo ní ní.
Hey. Oh. Oh, oh my God. Ah. Oh my, ah.
Bàdé stop.
Ah. Àbí kí n sunkún fún bàbá yìí ni? Àbí kí n sunkún fún bàbá yìí? This guy is sing. Ah, music.
Rárá sir, ẹ káàsán sir.
Yeah, how are you?
Fine sir, láti bó sir.
Mr. Benson ni mo béèrè.
Kí lorúkọ yín sir?
Kọ́lá lórúkọ mi, aka Kàsàkàsà, aka K Baba.
Ṣé lẹ́pẹ̀pẹ̀ pẹ̀lú wọn ni sir?
Ó dàbẹ̀.
Ok sir, mo ń bẹ jọ lọ jíṣẹ́ fún wọn lókè.
All right.
Yes sir.
Ẹ sà.
Kọ́lá kọ́ yìí ni.
Bẹ́ẹ̀ ni sà.
Mọ́mì ńkọ́?
Àwọn wá sà.
Have your seat. Jókòó.
Thank you, sir.
Kí ni ká fi ṣe é lálejò báyìí o?
Mo wà okay, sir.
Ah, ṣé kò sí?
Kò sí, sir. Mo fẹ́ financial assistance yín ni, sir. Mo fẹ́ ṣe album.
Album. Ṣé o ti ń kọrin ni?
Mo ti ń kọrin, sir. Èmi náà ti ń rap bí àwọn Ọlámídé Bàdó.
No wonder. Ah, ṣé torí ẹ ló ṣe dirun, ló ṣe tattoo, ló kó nǹkan sọ́rùn, kó nǹkan sọ́wọ́? Ah,
Identity tèmi nìyẹn. Tó bá ti rí mi, á ti mọ̀ pé dán burúkú ló ń bọ̀, ìtura àwọn rappers yapa gan ní industry. Mo lè ṣe freestyle fún yín gan tẹ́ bá mind.
Really? Oh yeah.
Title orin tí mo fẹ́ kọ fún yín ni Kàsàkàsà.
Kàsàkàsà.
Yọ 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 kàsàkàsà bàbá késekése ké bàbá dé ọkọ̀ gbogbo aṣẹ́wó baddest rapper tó fi lyrics jápátá lyrical wéré ẹ lọ bèrè mo máa rẹ́ wọn bí ṣeré. Èmi tí mo sá láàárọ̀ tí mo rìn lókè sí Yaba pa ọ̀sẹ̀.
It's okay. It's okay.
Kí n tún fún yín mi kẹ́ tún filẹ̀.
No, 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 it's okay. So, eléyìí ló fẹ́ kí n invest lé lórí. Eh? Èmi rò pé gospel song ló ń kọ ni. Ah, no, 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 no. Èmi ò lè kówó lé orin tó jórin ayé.
Sir, inú ayé náà là ń gbé, orin ayé la gbọ́dọ̀ máa kọ. Táyé bá ṣe ń yí, a gbọ́dọ̀ máa báyé yí ni. Ẹ tí ò bá báyé yí, wọ́n máa yí ìdásẹ́gun ẹ̀kọ́ ni.
Whatever. That is my stand. Ẹni tó bá fẹ́ yí, kàn yí. Èmi ní tèmi o. Orin tí kì bá ń ṣe orin gospel mi lè invest sí. Tí o bá wá ti ronú ara ẹ dáadáa, tó wá rí pé gospel song tí mo fẹ́ yẹn ló lè kọ, o lè wá bá mi.
Ẹ wá ẹ tẹ̀já kúrò lórí yẹn náà. Ẹ bọ́ ní alpha now. Level yẹn jẹ́ àjákè bàbá sí i.
Ah, ṣeré. Ah, kí bàbá, mo máa pàdé bọ̀bọ̀ kan ni o. Ó bá dẹ̀ ní òun fẹ́ fẹ́ mi o.
Ó fẹ́ máa fẹ́ àbọ̀ fẹ́ máa jẹ iṣẹ́ ẹ̀.
Àwọn ó fẹ́ bìsàbìsà gbogbo tàyà yẹn, ó fẹ́ bìsàbìsà ń bẹ̀ ni.
Ẹ̀yà ẹ bí ìsàbí.
Ó yá gbé wa débẹ̀.
Ìwọ ló mọ jàre kí ni?
Èwo ni méjèèjì ẹ dá wọn lóhùn.
Kí n tiẹ̀ gan.
Ó yá gbé wa débẹ̀, gbé wa débẹ̀.
Ah, ó ṣáà ní òun fẹ́ fẹ́ mi. Mo bá dẹ̀ lóun producer, music producer. Ọlọ́run. Ah ah, ló ní àwọn ń bá àwọn kan ṣiṣẹ́ o, òun máa produce, ó ṣáà dárúkọ àwọn olórin ńláńlá tó ti produce fún mi rẹ̀ ni kò sí wèrè tó bá máa fẹ́ mi o, àwa ní team, a dẹ̀ ní talent.
Àṣírí àṣírí
Wá ṣeré, wá ṣeré.
ṣáná.
Wà ní láti produce orin fún ni o. Mo dẹ̀ gbé débẹ̀ street, kò dẹ̀ jiyàn rárá.
Ó gbọ́ràn.
Lọ́wọ́ kan ọlọ́ọ̀gbà tó sọ fún mi, èmi gan mo ṣọpẹ́ ni.
Ọmọ oríire ńlá lélẹ́yìí o, ọ̀rẹ́ mi.
Àṣírí ìgbà wà láwọn lọ.
Ọjọ́ òní ká lọ bí báwo, ká máa lọ sìn.
Ẹ kò sí wèrè, ká máa lọ.
Ẹ ní sùúrù, à kí ló dé? Aráyé lọ sí Àbújá kò ráyè. Bá máa fi di next week a máa lọ.
Ṣé kò ní bá sítórì dé ṣá?
Kò lè bá story dé, aṣé òòrọ̀ wọn ni.
Òótọ́ ni ó fà
Ló máa fọ́ ni.
Àṣírí.
Ṣé kò ṣáà ti yẹ bẹ̀ wò?
Kò rí mi kankan lé. Kò sọ pé bọ́ọ̀nì pé òkè tilẹ̀kùn mọ́ síta sí i o. Tó bá ti wá ṣe nǹkan táwa ń fẹ́ ìwọ náà.
Ọlọ́run. Àwa ṣílẹ̀kùn.
Ó tún kà
Àṣírí, àṣírí.
Ẹ wo ẹ̀yin guys, ẹ jẹ́ ká fi yẹn lẹ̀ jàre, good news ni ẹ ṣá anyway. Ebi láòdù ń pa mí Ọlọ́run. Ẹ ká fọ́n sí gbòòrò.
Ọmọ bóyá ń ṣe ló ń ṣe.
Wàá ṣeré ọmọ yẹn.
Ọmọ bó ṣe ṣe everybody nìyẹn yà tẹ́ sọ́dọ̀ àlè.
Ṣé ẹrù ti wà nílẹ̀ lọ́dọ̀ àlẹ́?
Ó ṣẹ̀ṣẹ̀ ṣí, ó ṣẹ̀ṣẹ̀ ṣiṣẹ́ wọlé ni.
Ali is calling us.
Ìsọmọrí ẹja gbéra o.
Ẹ yà gbéra sọ.
Ali dey call us.
Alẹ́ mọ́lẹ̀ o.
Ali gbé wa.
Mọ́mì, ìyá mi tó àlè o.
Ẹ ra o. Ẹ ǹlẹ́ o.
Kò ní bàjẹ́ màámi.
Màmá àlùbáríkà.
Ẹ wà.
Màmá tó bí ké.
Ó ṣí fìlà bá gbàlagbà màámi.
Ẹ ká màmí, mo ń tẹ́lẹ̀ àwọn tèmi jáde.
Irú àwọn wo lọmọ mi tún bá rìn báyìí?
Máa ṣàṣejù. Òǹgbọ́n máa ṣàṣejù.
Ah, so tá a bá ti débẹ̀ yẹn sìn, Ọlọ́run àṣà gbà fún wa, a máa rí gbogbo ẹ̀ṣẹ̀.
Dánú rànà máa ṣàṣejù.
Èèyàn máa ní.
Aláìyàn ni.
Ṣé ìṣe pé ìwọ ẹ̀ ti kú ṣá?
Eléyìí ò tí kú. Ó dàbí pé ó mọ tí yóò ní.
But how on earth nìyẹn ṣe máa mọ tí yóò tó máa sùn sábẹ́ tírélà? Imagine. Ló máa lọ́wọ́ bí kàn drink responsibly.
Ó dàgbé mo mọ̀ ẹ̀gbọ́n yìí. Mọ́mí wọn ló ń ta provision lẹ́nu ọ̀nà estate.
Nígbà tó ti mọ̀ wọ́n yẹn bí a jẹ́ ká help mọ́mí wọn, jẹ́ ká bá wọn gbé jáde.
Bèbí tí bá wọ tọ̀tọ̀ lọ́rọ́.
Ó lábẹ́ mọ́tò ló sùn sí. Ẹjọ́ ọmọ mi ni. Ọmọ mi ni.
Àwọn ló ṣẹ̀ṣẹ̀ àṣẹ̀ṣẹ̀ rí wọ́n sí ni.
Ajá bá mi gbé ọmọ mi ni.
Ẹ ó yá, ó yá, ó yá, ó yá, jẹ́ ká jọ gbé, jẹ́ ká jọ gbé.
Kọ́lá, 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 Kọ́lá.
Uncle Kọ́lá.
Ọ̀nkú.
Oúnjẹ wo ló jiná lábẹ́ mọ́tò? Oúnjẹ èwo? Gbé.
Uncle Kọ́lá, ẹ jáde.
Ẹ jáde.
Ẹ bá ń gbé.
Ilé kọ́lẹ̀ wá, ẹ jáde, ẹ jáde, ẹ jáde.
Ẹ bá ń gbé.
Ilé kọ́ lẹ́wà, abẹ́ mọ́tò lẹ́wà.
Abẹ́ tírélà lè sùn mọ́jú bẹ́ẹ̀.
Ẹ bá mi gbé.
Ẹ dìde, ẹ dìde.
Abẹ́ tírélà lẹ́wà ẹ̀gbọ́n.
Uncle Kọ́lá, ó yẹ jáde, ẹ jáde, ẹ jáde.
Aláyé ọ̀rọ̀ máa fà mí jọ, ṣé mo ní mo lè
Ẹ má bínú.
Ẹ má bínú.
lè fà mí já rọ.
Ẹ má bínú. Ẹ má bínú.
Abẹ́ mọ́tò lọ.
Kì í ṣe abẹ́ mọ́tò nìkan, abẹ́ tírélà ló wà.
Abẹ́ tírélà.
Dìde ńlẹ̀, tírélà yóò gbọ́dọ̀ ṣí. Ọlọ́run má jẹ́ dáràn, dìde. Ó yá, ebi o ṣáà tiẹ̀ bọ́tà. Ẹ ṣáà bá gbé. Dìde, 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 ẹ bá ń gbé.
Wọ́n lè rìn, wọ́n ti lè rìn.
Ẹ kó dìde. Mi ò lè sùn, mi ò lè wó.
Wọ́n lè rìn.
Ẹ jáde, ẹ jáde, ẹ jáde. Ẹ pẹ̀lẹ́.
Àtàná ni mo ti ń wá.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́, ẹ jáde, ẹ máa bọ̀.
Ó yá, dìde.
Aṣá lè fọwọ́ kàn yín báyìí.
Ṣé ilẹ̀ gbé mi débi?
Àwa
Àwa kọ́.
Àwọn báwo?
kọ́ akọjá lọ lábáyín lábẹ́ tírélà. Àdàní bí ká èpò yín jáde.
Dákẹ́ ẹnu ẹjọ́, kí ló ń ṣe ẹ? Ṣé possible kíkọ̀ dédé wá sábẹ́ tírélà wá sùn ni?
Ẹ wọ́n ló sùn síbẹ̀.
Ṣé ó ya wèrè?
Ṣáwa la wá gbé yín, ṣáwa la wá gbé yín débẹ̀.
Wọ́n rí ẹni ẹ.
Ẹ jẹ́ kí báwọn fàájà rè má mi ṣe.
Ẹ ṣáwa la gbé yín débẹ̀ ni.
Mo smart ju kí máa sùn bíbá yìí lọ.
Ẹ ṣá dìde, ẹ dìde.
Aláyé fi mí lẹ́jọ́, ẹ ṣe máa bá mi lábẹ́ tírélà, kí ló tó parọ́?
Ẹ kí ló dé ń jágbe mọ́ mi? Ṣé mo kó bá yín ni? Ṣé mo di?
Ṣé possible kí star wà lábẹ́ tírélà ni? Star ló dúró jù, kí ló ṣe alájà ẹ̀?
Ooo, star ní ilẹ̀ sùn sábẹ́ tírélà.
Possible kí Davido sùn sábẹ́ tírélà, mo possible kí Wizkid sùn sábẹ́ tírélà ni.
Ẹyẹ ṣe wá jẹ́ problem tèmi. Aláì
Ṣé mi sọ fún ẹ?
Wo
kò sí wèrè, jẹ́ ká lọ.
Ayé ṣé mi ò bá sọ̀rọ̀ bẹ́ẹ̀, ó já wèrè.
Ẹ ṣe fẹ́ bá mi fà á ni.
Ó já wèrè.
Ṣé ẹ máa dúró tì yín o? Ṣé bá mi fà á ni?
Má ṣe bẹ́ẹ̀, ṣe bóore ló ṣe mí. Ọlọ́run bá mi sọ ẹlẹ́sàn-án rẹ̀.
Màámi ẹ fi lè yẹ kí n bá wí
Tí
Ẹ mọ̀ pé má dá wọn
àbórí burúkú.
bá mi ìwọ̀n máa bá.
lumi lumi.
Màámi àníkẹ́ fi lẹ́yìn ẹjọ́, ó já wèrè ni.
Aláyé, jẹ́ ká lọ jọ, jẹ́ ká lọ, jẹ́ ká lọ jọ, kí ló?
Ṣé mi ló bá sọ̀rọ̀ báyìí?
Èmi ò fọ́ fún yín o, kí ló ṣẹlẹ̀?
Wọ́n ṣe mí lóore
Màámi ọmọ inú mi bá mi sọ̀rọ̀ báyìí.
Jálọ, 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 jálọ. Ọjà ti
wọ́n ṣe mí lóore ni.
Ṣé wọ́n rẹ̀ lè bá Davido sọ̀rọ̀ báyìí?
dọmọ lọ́jà.
Àbó lè bá Wizkid sọ̀rọ̀ báyìí?
Ó lọ́wọ́ sùn lábẹ́ tírélà látàná ni mo.
Portable lẹ́lẹ́ bẹ́ẹ̀ ṣe lè bá sọ̀rọ̀ báyìí, ó já wèrè ni.
Bẹ́ẹ̀ ni, ṣé èèyàn wá sùn sábẹ́ tírélà? Abẹ́ tírélà ló sùn sí.
Ṣé ìwọ sùn sábẹ́ tírélà lọ?
Ìwọ ló sùn síbẹ̀ níbẹ̀ náà ti rí ẹ̀. Ibi bẹ́ẹ̀ láti gbé ẹ jáde sí.
Olórí burúkú lọ tí o. Ọtí ló fa ordinarily ṣe star sùn sábẹ́ tírélà ni.
Olórí burúkú lọ tí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ọtí kò gbádùn.
Màámi ẹ má fọ.
Jẹ́jẹ́ lọ tí ẹ̀ jókòó. Kéèyàn náà tó lọ bẹ̀ kó tó lọ mu.
Màámi, màámi ẹ má fọ, ẹja lọlé, ẹja lọlé, ẹja lọlé.
Ẹ ó yá níṣó ni, ó ṣe ọkọ mi, ó ṣe ẹ ṣáà nìṣó ni.
Ọ̀tọ́ bá bí aláìyá yín dáa, ó yẹ kí n bá ọmọ yẹn wí màámi, kò yé yín.
Ó ti tó wọ́n ṣe ẹ lóore ni. Ó dà nìṣó, ṣáà nìṣó ni.
Gbogbo àwọn tó bá máa lọ, gbogbo àwọn tó bá lọ máa sọ̀rọ̀ mi lọ́la tí bá lọ, kò yé yín.
Mo dáràn o, má jẹ́ kó pélé mi lórí.
Ẹ má wọrí, màá mú ya yín, màá mú ya yín. Tí bá blò tọ́ kí ya yín wá dúró bí ẹ dúró ẹ.
Sórí aṣọ mi, sórí báṣọ mi ṣe tú, sórí, ó fẹ́ tú mi láṣọ ń ta gbangba, kò burú, mo ti gbọ́.
Sorry màámi, sorry, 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 sorry.
Ọmọ ìyá mi tó fi lyrics já pátá, rapper pọ̀ wọn tó 1 million. Tó bá bí mi pé ta ni best, kí bàbá ìwọ ni mo máa mú. Ọlọ́run, are you sure you are ready for this?
Very ready.
Ah,
Overready gan worry ẹ̀, àwa bí wá ṣeré náà. Agbórin jáde ń sìn. Headies Award straight.
Tí bá wọ studio yẹn lásán, màá set everywhere on fire.
everywhere on fire.
Yá wọn.
Aláyé wa ò lè dáná sun studio ní studio.
Àbí?
Ìgbà tí mo mí nìyẹn, mo mí pé màá fi talent pàyà wọn.
Ó ṣe, ó ṣe, Mr. Talent. Me sef no, I just dey whine you ni.
Welcome to Tungba Arena.
Yeah, ẹ má bínú pé mo ti dá yín dúró. You can come in now.
All right.
Wàhálà yìí, ó possible kẹ́ni kò wá ṣá àwa débẹ̀ má lọ jojú wa o. Torí kò sẹ́ni tó like àti máa waste time. Get.
Oh. Yeah, you're welcome. Yeah, is he the one?
Yeah, he's the one.
Okay. Bro, ṣé ẹ kàn lè fún mi ní freestyle kí n kàn fi mọ ability yín?
Yeah, I do entertainment for living.
Yeah.
Jẹ́ kọ́ mọ̀.
Mo mọ̀, I know. As in, kẹ́ fún mi ní freestyle, okay? Do something, let me see your ability, let me see what you can do.
Kàsàkàsà bàbá késekése kí bàbá dé ọkọ̀ gbogbo aṣẹ́wó. Ah, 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 ah.
Gègé, gègé, gègé.
Baddest rapper tó fi lyrics jẹ pátá. Gègé gègé. Musa lọ́rọ̀ mo lókè sí abá pa òsì.
Ah, you dey feel am?
Baddest rapper rẹ̀ dá ní go.
Pọ́n lójú bí ìtàparò, ó pọ́n lójú bí ìtàparò. Gègé.
Bruce, ṣé ẹ ti ń freestyle?
Sure. But tẹ́ bá like yẹn, olórin kan tí mo fọmọ mi kan, dó o ti release ẹ bọ́ mo lè gbà padà.
Ó yá, talk to me, oh mama. Ọlọ́run sọ̀rọ̀ mi dayọ̀. Iyọ̀. Hey.
Bruce, orin Kizz Daniel nìyẹn.
Yes, Chris.
Èèyàn wa.
Yeah.
Chris.
Ọmọ ẹ̀ ni.
Ọmọ ẹ̀ ní Chris. Ok, ẹ yin lẹ fún Chris lórin yẹn. Ẹ máa wá gbà padà lọ́wọ́ Chris.
Of course.
Chris.
Kò sí mi lẹ́nu tí mi ò lè san.
Okay. Babe, let me see you, please. Wait, one second. Sorry.
Talent.
Mo sọ fún yín pé màá forí pàdé àwọn
Ìdààmú àgbáyé. Ìdààmú àgbáyé.
Ìdààmú àgbáyé. Kò ṣe ìdààmú àgbáyé.
Ìdààmú àgbáyé.
Kò ṣe ìdààmú àdúgbò, ìdààmú àgbáyé.
Ìdààmú àgbáyé.
Ìdààmú world.
Babe.
Alpha.
Sorry, tí n bá ní parọ́ fún ẹ. Láti over a decade tí mo ti wà ní ẹnu iṣẹ́ yìí, mi ò tí come across singer tí ó worst tó bọ̀bọ̀ yìí rí. Yeah, see, let me tell you the gospel truth. Music ò kì í ṣe calling ọ̀rẹ́ yín yìí.
Don Shaka, ẹ báwo ló ṣe lè ràn án lọ́wọ́ now? Help us help him. A ṣáà mọ àwọn hip hop artists kankan náà tó jẹ́ pé orí beat ló máa ń rest lé, producers ló máa ń help wọn. Jọ now, anyhow way you go fit run am. Àbí ṣé pátápátá lọ̀pọ̀ ló ò ní rú rárá ni?
The point ẹ̀yàn gan nìyẹn, ọ̀pọ̀lẹ́ ò ní rú rárá. Rárá.
Irọ́, irọ́, ọjà ẹgbẹ́ mi lẹ̀, á ní mi ò lọ́mọ sẹ́, á ní kó gbé mi lẹ̀ sẹ́, mo lọ́mọ.
Wò lọ́mọ ẹlẹ́dàá mi.
Drop mi sẹ́.
Ìkúlẹ̀ ilé ìkú wo ló tó mú yìí tí yẹn tó funfun nẹ́nẹ́? Lọ́wọ́ ẹlẹ́dàá mi ò dẹ̀ ṣàánú mi.
Gbé mi lẹ̀ sẹ́.
Àtọ̀dá ṣó sùn ni, má sùn, má sùn lọ́rùn. Wàrà tọ́mọ ẹ̀ fi mí dà.
Dá mi padà sẹ́.
Kọ́lá.
Á ní mi lọ́mọ.
Ẹ jẹ́ káànú mi ṣe ẹ́. Kọ́lá, Kọ́lá, Kọ́lá.
Mami, ẹ̀yin náà bá ń bẹ̀. Ẹ fi ilẹ̀, ẹ máa wà alright.
Kébi fílípù kòbù tó mú tó ń ba èmi nínú jẹ́.
Ìmúkúmú kọ́ àmì inspiration ni. A gbé yín lọ ibi tẹ́ bá fẹ́. A ní kó gbé mi lẹ́sẹ̀. Irọ́, gbé mi lẹ̀.
Kọ́lá, kí ló dé? Kí ni?
Ọjà ìkojú sẹ́sẹ̀. Ó wá ṣe mí bí kí n máa gbẹ́sẹ̀.
Má gbẹ́sẹ̀, má gbé ẹsẹ̀ ìtìjú, má gbé ẹsẹ̀ ẹ̀sìn kankan. Tó bá gbé ẹsẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní jó, ọmọ ara yá rí pé ijó ẹlẹ́yà ló ń jó. Má gbẹ́sẹ̀ ẹ̀sìn.
Ìyá màmí pàṣẹ fún ẹ, ìwọ ọjà, gbé mi lẹ̀, mi lọ́mọ.
Má gbẹ́sẹ̀ ẹ̀sìn, má gbẹ́sẹ̀ ẹ̀sìn, má gbẹ́sẹ̀ ẹ̀sìn, má gbẹ́sẹ̀ ẹ̀sìn, má gbẹ́sẹ̀ ẹ̀sìn ooo.
Àṣẹ ibi ni.
Ah,
Gbé mi lẹ́sẹ̀.
yeah. Oh. Omi tẹ ní kí n gbé wá ní.
Ó ti dá bẹ́ẹ̀. Ṣé rí lẹ́yìn ìgbà tí ẹ ti gbómi yìí wá, èmi á bẹ̀rẹ̀ àdúrà lórí omi náà. Lẹ́yìn àdúrà mi, à á gbé sí orí pẹpẹ fún ọjọ́ 7. Màá wá gbé fún yín, kẹ́ lọ gbé fún ọmọ náà kó máa mú. Lẹ́yìn tó bá ti mú, mọ̀ pé Jésù Kristi á gbàdúrà wa. Gbogbo ohun tí a fẹ́ ni Jésù bàbá wa fẹ́.
Àmín Jésù, àmín Jésù, àmín Jésù, ẹ ṣé.
Ẹ ṣé, mo dúpẹ́, Olúwa wà pẹ̀lú yín o.
Àmín, àmín, àmín.
Ọlọ́run á máa ṣagbára dọ̀tun. Ẹ ṣé gan, ẹ ṣé.
Báwo ni àwẹ̀ tí mo ní kẹ́ gbà? Ṣé ti gbà?
Mo gba àná náà ló ṣe tán. Ọjọ́ 7 náà lẹ pé mo dẹ̀ ti gbà, àná ló tán.
Ọ̀dà, ọ̀dà, gbogbo nǹkan tí a fẹ́ ní Jésù Kristi bàbá wa fẹ́.
Àmín Jésù, àmín Jésù, àmín Jésù.
Ti sọ
Mami, ẹ lọ ṣọ́ọ̀bù ni.
Ẹ mi lọ sí ṣọ́ọ̀bù. Ọ̀dọ̀ pásítọ̀ ni mo lọ. Pásítọ̀ ní kí n gbé omi yìí fún ẹ. Wọ́n ní kó mú, ó máa máa mú bí omi náà ní. Bí ìgbà tó mú omi ni, kò ṣe pé bóyá nǹkan kan. Wọ́n ní tó bá ti mú, gbogbo ọ̀rọ̀ ẹ ó máa dayọ̀. Gbogbo ohun tó ń retí lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run á ṣe fún ẹ. Gbogbo wàhálà, fìtìnátì, ìdààmú, Ọlọ́run á bá mi mú kúrò nínú ayé ẹ. Wọ́n ní tó bá ti mú mi, àdúrà ẹ̀ wá gbà.
Ẹ kò sí wèrè máa mú.
Èmi náà ti sọ fún pásítọ̀, mo ní tó bá jẹ́ tomi yìí o, tó dẹ̀ jẹ́ látọ̀dọ̀ pásítọ̀, mo ló máa mú. Kò sí nǹkan kan ní ẹ̀kọ́ jẹ́ àdúrà. Àdúrà náà ló dẹ̀ ń gba agbára kọ́. Mo mọ̀ pé lágbára Ọlọ́run ó máa bẹ́ ẹ lára mu.
Ẹ má fọ, máa mú.
Kò mú ọkọ mi o, àdúrà wa gbà.
Àmín, àmín.
Ojú ò ní tì. Pẹ̀lẹ́,
Ẹ ṣé gan.
ó máa dà. Jésù àgbàdua ǹjẹ́ ọkọ mi.
Àmín.
Ó dà, mo fẹ́ lọ wá nǹkan tí máa jẹ.
Ọ̀rẹ́ mà.
Kọ́lá, èwo ló tún mú yìí? Mo ní kó mú omi àdúrà, kọ́rọ̀ ẹ lè lójútùú. Kọ́lá, kí ló dé tó ń ṣe báyìí?
Màmí. Kí ni mo ṣe? Nǹkan tẹ́ni kí n mú náà ni mo mú.
Èyí tó tún wá mú yìí ń kọ́.
No, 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 mami, life is not like that. Mo lè torí pé sọ pé kí n mú nǹkan kí wàá fi nǹkan tí mo mú sílẹ̀ lẹ̀. Ṣé fẹ́ sọ mí di òríyàwó kọ̀yà lé ni? Èmi ò ṣe bẹ́ẹ̀ o. Tí bá sọ pé mo fẹ́ fẹ́ àwọn méjì mi ní fìkan lẹ̀fẹ́ kan kò yé yín, màá fáwọn méjì ni.
Ọlọ́run, kí ni tí mo ṣe? Gbogbo tó ní kí n máa ṣe ní dáadáa ni mò ń ṣe, bí bá ti yàn jẹ́. Mi ní kí tẹnìkan má dà. Ó ti ní kí n má ṣe burúkú, mi ò ṣe burúkú o. Ó dẹ̀ ní kí n máa pè é gbogbo ìgbà, ìwọ náà ni mò ń pè mí ní kọ̀rọ̀ kan tí mo sá sí. Kí ló wá dé tọ́rọ̀ mi ṣe wá rí báyìí tó dojúrú tí mò ń wá tún ṣe? Mo ní mo tẹ́jú ṣe náà ni mò ń ṣe.
Màámi, stop, kí ló tẹ̀ ń ràn ọ̀nà Ọlọ́run, kí ló ṣẹlẹ̀? Èmi ò láìkí irú nǹkan báyìí o. Ṣé bómi òun ni mo ń mú yìí? Ó yẹ kó lọ́lọ́. Ayélujára gbogbo ẹ̀tọ́ gan. Kẹ́ lè rí kẹ́ má disturb Ọlọ́run, mẹ́ tí ń disturb Ọlọ́run.
Ah.
Ẹ̀yin ayé kílẹ̀ fi. Èmi ò pé ká lọ pátí bọ̀bọ̀ Jẹ̀lílì yẹn lọ́la o. Ẹ kò sí wèrè ká lọ.
Ọmọ èmi ò lọ o.
Kí ló dé?
Èmi ò ṣe bigger person mọ́ o. Èmi fẹ́ tọrọ owó o. Ọ̀nà ọ̀rẹ́ gbọ́n mi ní Kòròdú, mo dẹ̀ fẹ́ lọ tọrọ owó lọ́wọ́ ẹ̀. O ò lọ.
Ronaldo wà náà. Tá a bá lọ ọbẹ̀ yẹn, àwọn sànmọ́rí ló wà bí a máa pàdé àwọn àwọn tá a ní ìdí promoter. A ní ìdí promoter fún Buhari náà.
Ó wà important, but mi ò lọ.
Ẹ bọ̀ tá a bá lọ mọ́rú nǹkan bẹ́ẹ̀ yẹn, a tún lè rá àwọn sànmọ́rí tó yẹ pé wọ́n lè ràn wá lọ́wọ́.
Ó tọ́ bọ̀, owó náà ṣe kókó. Ọmọ mi ò ṣe bigger person o.
Owó ṣe kókó, ṣé promoter ò ṣe kókó fún K Baba ni?
Ọlọ́run, Ọlọ́run.
Why you dey talk like this?
Ah, management ó ṣe kókó, Ọlọ́run.
Oh.
Ẹ kó máa ring always, kò yẹ.
K Baba kásákásá.
Kásákásá. Ẹ̀yin ọmọ owó mi, alfa lọ́lọ́.
Ọmọ ẹlẹ́mí.
Ọmọ ẹlẹ́mí.
Tí mo jayé tí mo gbà lọ́lọ́.
Ṣé o gbọ́ nǹkan tó ń sọ yẹn? Aláyé Fèmí lẹ̀ o, shoe get size o, òkìrìkà get level happen.
Ọlọ́run. Ajé.
Ọ̀gá fi yọ ọ́ lẹ̀ wetin máa ta sí bàbá mi.
Ṣé wájú ìbí ló ti sọ shoe get size?
Ajá lóhùn.
Ó fẹ́ máa fa kọ ṣakọ àbí? Wá ṣókì múra lójú mi ni.
Ẹ ọkọ̀ fojú mi ni etí ẹ ò lè bá.
Ṣé tí n bá wá ní mo fẹ́ fomi gbóná ẹ̀tẹ̀ ẹ̀bà kò yẹ kínú ẹ dùn?
This one wey pack bead put for leg like ọmọ babaláwo. Ṣé aláyé àjẹlẹ̀kẹ̀ jàre Fèmí lẹ̀?
Èwo ló mú dání?
Ẹ ò rí ni, ẹ wò bí mi ṣe ń bọ̀ nsìn. Bí kan bí wọ́n pọ́n pín flyer, ẹ wá kí ló wà bẹ́ẹ̀, ẹ jẹ́ káwa náà bá yín wò ó. Ìgbà tí máa ṣí lásán ó bá di talent show, talent hunt. Ibi táwọn upcoming artists tó máa ń lọ perform yẹn tó máa ń gba prize wálé.
Ó yí ẹ.
Mi wá ní ẹ wò, èmi ní talent ńlé o.
Ó jẹ́ pé àwa ní tálẹ́ǹtì lágódò.
Ọlọ́run. Àwa ni management.
Tálẹ́ǹtì tá bò mọ́lẹ̀ tí ó ti ráyè jáde.
Opportunity dey.
Ọ̀rọ̀.
Ẹ wá o, ẹ wá, ẹ wá o.
Opportunity ńlá.
Wọ́n máa fún winner ní ₦1 million.
I tell you,
Wọ́n dẹ̀ tún máa sign ẹ̀ sí record label immediately.
lọ́wọ́ kan,
Màá fẹ́ entertainment pàyà wọn.
5,000 naira. Ní sùúrù, ₦5,000 ní fún mi, ẹ ká dáwó kí ọ̀bọ lọ. Ó máa win ni o.
oṣù ọ̀fẹ́ mi.
Ó máa win ni o, but ọmọọba wá a máa rúnra dáwó yẹn, ó dẹ̀ máa lọ, ìwọ ló máa ń gbọ́. O gbọ́dọ̀ dojú tì wá o, a gbọ́dọ̀ make sure pé o rehearse dáadáa, kórin wà ńlẹ̀. Ọmọọba má jojú má yẹ kó wọgbó o.
Àlàyé ṣó ràn mí ni. Màá fẹ́ entertainment pàyà wọn.
Níwọ̀n tó jẹ́ pé do entertainment for living.
I do entertainment for living. Kò yí ẹ. Màá nà wọ́n pa, màá rẹ́ wọn bí ṣeré ìyá wọn.
Ọlọ́run wínà lélẹ̀.
Sọmọrí, ṣeré lè tí mò ń wò yìí, Bright win already.
Ọlọ́run.
Ah, because bàbá ìbòye wà ohun ọ̀pọ̀lọ́ ló ní, ohun kọ̀ọ̀kan ló gbé wáyé.
Báàsì ni Ọlọ́run.
Bọ̀yẹ̀ ní sùúrù, tá a bá ń sunkún àwọn aríran bí ẹni tó fún blóòkọ̀ o. Ẹ ká fi sọ́kàn wa o, kó máa gbénu wa o. Èmi ni mánéjà o, torí irú show yìí a máa nídìí mánéjà.
Kí ló ṣẹlẹ̀? Àwọn wo ni máníjà? Máníjà báwo? Kí ló ṣẹlẹ̀?
Gbàgbé jọ, èwo ni ìwọ ni manager bá àwa tíìmù ni wá management gbogbo wa.
Kí ló ń ṣe yín lẹ́yìn òun, èmi tún lọkùnrin, ẹ̀yin obìnrin àtẹ̀yìntọ̀.
Ọ̀gá fi yọ lẹ́jọ́.
Torí jó ló yẹ kẹ́yìn méjèèjì jẹ́, kí wọ́n dẹ̀ wá, kí wọ́n máa ṣe PA, kémi jẹ́ mánéjà.
Ọmọ PA báwo?
Mi understand.
Ṣé mo sọ fẹ́ pé mo lọ school?
Pẹ̀lẹ́ mánéjà olórin. Ọgbọ́n wà lá manage ẹ̀ bí a team.
Ẹ ó yá.
Ọkọ̀ síwèrè ọ̀rẹ́ mi.
Ó wà lẹ̀, àwọn akọ́ fowó yẹn, àwọn fi ra bẹ́ẹ̀.
Congratulations in advance. Congratulations in advance.
Ọlọ́run, Ọlọ́run.
Ah!
Ó wálẹ̀, ó yọjú.
How far na where you dey? Àwa wà nílé àwọn full package. Base wa náà ló tún béèrè. Àwọn guys call me iṣẹ́ náà ni. Okay now. Here we go.
Yeah. 1 2 1 2 4. Yeah.
Ọmọ. Well done, baba. Well done.
Aláì.
Ọmọọba kò yé mi o. Kàsàkàsà kí ló ṣẹlẹ̀? Music career là ń lé tẹ́lẹ̀, ó tún ní ẹ̀ṣẹ̀ ilé tó fẹ́ máa lé káàkiri. Kò yé mi o.
Ọmọ ó pọ̀ o.
O ti ń sùn lè. Ọmọ òkè mi ò ní pẹ́ blow. Ètò tí bá blow tó tá bá lọ ṣé ò tí yàrá ìyá fún àkọ́ bá lọ dúró síwájú mi sọ pé orí òun yí. Kò yẹ máa kó bo ní gbàgbàgbà. Kò yẹ àmà jẹ́ kó mọ̀ pé mi ò kì í ṣe whisky tó ń sá fún fans. Kò yẹ máa dúró tí wọ́n bí bọ́dà bọ̀ ìyá yìí. Tí bá jù fún wọn tí ò bá rọ̀ wọ́n, máa gún ìyá wọn pa.
Ṣé plan ẹnìyẹn tó ṣe ń kẹ̀ṣẹ̀?
Aláyé ké bàbá wa kò lè work.
Wìrì ni ọ̀bọ yìí o.
Like kò lè lóru pattern yẹn náà.
Ah.
Nígbà táwọn fans wa ìwà tó wá ní ìwà máa fi blow tẹ̀lé wọn kò possible.
Tí ẹ sì jẹ́ ká blow náà kó tó bẹ̀rẹ̀ gbélé yìí náà.
Abi na wetin be all this kind thing na?
Wọ́n lè máa dúró tọ̀.
Eh, shey you no know say fan tó bá tíṣẹ́ bọ̀ lẹ́nu lẹ́ni kò ní wá lọ́la.
Kò ní wá.
Àbí ọmọ kàsàkàsà gbogbo eléyìí tó ń ṣe kò necessary, ó wrong o.
Kò necessary.
Kò ní ìdí aláyé.
Ọmọ tó bá lọ gbá ẹlòmíì ní blow tó kọ̀ lọ ṣubú lulẹ̀, another case nìyẹn o.
Ọlọ́run.
Àwa kan tó bá ní agodo yá, àsọpọ̀ afẹ́ kẹ̀ṣẹ̀, àwọn kan máa ń freestyle bí ni.
Àjẹsẹ Ọlọ́run
Ọlọ́run.
Ah, Bright, ah,
necessary o.
Ah ah ah.
Jídé.
Mo ní ní mo ní ní mo ní ní mo ní ní mo bá gbogbo kọ lódò, mo ná bumi lómi mu, olóhùn bumi lómi mu, mo ná ṣapá kọdọrọ, mo ná ṣẹṣẹ kọdọrọ bí kákó àbí amọ́ mi ní mi ní ká ikó.
Minimini ká ikó. Minimini ká ikó. Ee, minimini ká ikó. Minimini ká ikó. Ee, minimini ká ikó. Mo ní ní mo ní ní mo ní ní mo ní ní.
Kọ́lá.
Mo bá gbó kan lódò, mo ná bumi lómi mu, olóhùn bumi lómi mu, mo ná ṣapá kọ́dọ̀rọ̀, mo ná ṣẹ̀ṣẹ̀ kọ́dọ̀rọ̀, bí ìkákò abiyamọ minimini ká ikó. Màmí, ẹ ti gbé mi kúrò ní rem tí mo wà yìí, stop ṣe bẹ́ẹ̀. Jẹ́ n sáré kọ́lẹ̀ kí n má lọ gbàgbé kórọ̀sì yẹn, kórọ̀sì ayé ni, òye yín.
Orin yìí náà ló tẹ̀ bàtì àbí ni mò ń lọ́gùn ẹ, ò ń gbọ́ tí mò ń porúkọ ẹ lẹ́ẹ̀mẹ́wàá, o ò dá mi lóhùn àbí? Kò sí wàhálà o. Nígbà tí ebi bá wá ń pàwọ̀ gan fún rẹ̀, jọ ń torí Ọlọ́run, má wàá gbé mi náà kúrò ní rẹ́ẹ̀mù tí mo wà o, tèmi nìyẹn.
Ah, màmí, ẹ má ṣe yẹn, ebi ò kí ń wọnú kọ́rọ̀ mi wọ̀, gbogbo eléyìí tí mo ń ṣe tí bá ṣe tán, ebi máa padà pa mí ni, màá fẹ́ need service yín, màmí. Ah, mo ti gbàgbé kórọ̀sì yẹn ṣá. Ọlọ́run ló ní kí n kọ́lẹ̀, wàá ṣeré mínímíní ká ikó. Wàá ṣeré mínímíní ká ikó. Ọ̀ mínímíní ká ikó. Ee, mínímíní ká ikó.
002. Okay, you can go in now. Good luck.
Orí mi ẹlẹ́dàá mi má máa takò mí o.
My name is Mobolaji Samuel, and I'll be doing a song by Westlife. So here we stand in our secret place, where the sounds of the crowd is so far away. You take my hands, and it feels like home. We both understand it's where we belong. And no matter how far or where you may be, I just close my eyes.
Okay.
Thank you.
Okay, thank you, Bolaji. We'll definitely go back to you.
Thank you, sir.
Yeah, we'll go back to you.
Thank you, man. Thank you.
You can take your leave.
You're welcome.
Next.
Kásùn ìkàlẹ̀ Bọ́lájí Ọláìyá ni orúkọ mi. Mo dẹ̀ like kí n máa kọ Pasuma.
Okay, go ahead.
Ọpẹ́lọpẹ́ rẹ bàbá, ọpẹ́lọpẹ́ rẹ Sátì, tèmi ò ní ṣòro ṣe Jíbọ́lá lọ́dọ̀ Sátì bàbá, ọpẹ́lọpẹ́ rẹ Olúwa.
Oh, thank you very much, Mr. Bolaji. We get back to you.
Thank you, ma.
Thank you.
Next.
Ẹ káàsán.
Ẹ káàbọ̀.
Àbákẹ́ oníwákà ló kọ. Orin wákà náà mo sì fẹ́ kọ.
Ẹ káàbọ̀.
Wákà ni mo fẹ́ kọ ń bílẹ̀ ní èmi Àbákẹ́ ní ìraka. Ẹ mọ̀ ṣe mo dúpẹ́ dúpẹ́. Ẹ kú ìjókòó ẹ̀yin alága wa. Ẹ̀yin alága wa tẹ́ ẹ jókòó. Mo mẹ́yẹ bọ̀ lápò mi.
Ẹ o.
Ìkọ́mọláwá ṣe níbí o.
Hello, madam. Ìyá wákà.
Èmi ni nọ́mbà fọ́.
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ mọ nǹkan tá a bá ti fẹ́ ṣèkómọ, a máa ránṣẹ́ pé yín. But for now, ẹ lè máa lọ.
Ẹ má bínú, ìkómọ nìkan kọ́ ni mo mọ̀ ṣe. Wọ́n kó àgbà, ìgbéyàwó, gbogbo nǹkan tá.
Ẹ má worry, a máa get back sí yín.
Ẹ jọ̀ọ́ máa àwọn tó kù ń dúró níta, ẹ jọ̀ọ́.
Ṣé ń dúró ń ta? Ẹ bá mi ń ta bẹ́ẹ̀ bá fẹ́ bọ́ta.
Whatever.
Ẹ ṣeun o, ẹ ṣeun.
Kò burú. Yeah.
If not for show, now you. I go fly go every show with you. I go tell my mama say, now you. Baby girl, I swear to you, now me and you. Oh.
015. Okay, you can go in now.
Hey!
Easy.
Ẹ jẹ́ mọ́ dànù. Ọ̀rẹ́ dáadáa kí ni?
Good luck.
Kí ni?
Àlàyé, mo fẹ́ sáré lu toilet in case tó bá pè mí, ó ti rí wọn ṣàkó pariwo kí bàbá ọkọ sọ pé kásákásá máa sì lè sáré bọ́ta ṣùgbọ́n.
Ẹ wo Mr. Kasakasa, ẹ wo kí bàbá tó bá ti pè yín kẹ́ ẹ dáhùn o, torí èmi ò lè wá sórí olórí káwòdì gbé tèmi o.
Má worry, máa dá ọ̀tọ̀ in case òun lè gbàgbé ṣáà pariwo kí bàbá ọ kásákásá kó yẹ àṣírí.
Ó rẹ̀wọ̀n.
We are the world to make a better day. So let's start giving.
Níbo?
Ẹ ní sùúrù sir, ní sùúrù, mo ṣe ń bọ̀ ni. There's a joy making. We save our life.
Ẹ ṣe you will.
It's true, we make a better day.
Hello?
In the living.
Please go and save life níta bẹ́ẹ̀ yẹn. Tell the next person to come in. Thank you.
Okay, sir.
Thank you very much.
Thank you.
Thank you.
Èmi tí mo ti ṣá mányá kí tó ṣá prapra kí tó ṣá proper. Ọmọ àti àbójà wọ́n bá mi sọ̀rọ̀, mo yígbó sọ́wọ́, mo tún ta bíọ́bíọ́ ní.
Hello, it's okay. Ẹ ṣé gan. Tell the next person to come in.
Ah.
Ẹ máa lọ.
Ẹ.
Má ṣàṣejù. Òǹgbọ́n má ṣàṣejù. Omi àmujù inú ló múrun ní. Dánú rànà má ṣàṣejù. Ó ọjà máa jẹ́ mi.
Rabana da masa le kada lo kada walimi.
Okay.
Barada na sọ níbalẹ̀ la kada wa asabali alo láti rí wa kájà ìlìmẹ̀ ti dá wa.
Ṣé àáfàá ni ẹ ni?
Ẹ má wọrí, kérúbù ni mi. Sùdálẹ̀
Hey, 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 hey.
ẹ má wọrí, ẹ jẹ́ fún yín jẹ.
Thank you, thank you.
Ah, sí ní church.
Subana la masa le
Ah, sí ní
Hello, hello.
sàlà fati
church now.
Please.
ó pọ̀ nílẹ̀ o.
We'll call you back.
Àbí kí fún another style.
We'll call you back.
031.
Ah, 03. Ah, ṣe rí o. Ṣe rí o. Tí bá ní kó má lọ ń sún màdàbí pé bóyá kínní. Òun lọ lọ ní sítárì wọn báyìí. Kí ká ké bàbá. Kásá kásá kásá
Kásá kásá kásá kásá kásá kásá.
kásá kásá kẹsẹ kẹsẹ. 031 bọ̀dá kásá kásá.
Kásálí kásá kásá.
Àbí ké bọ̀yì àbí kí ló
What's going on?
Àṣírí yọ ti pè mí.
wọ́n pè.
031, right?
Wàá ṣeré, wàá ṣeré.
Yeah, you can go in. Good luck.
Ó jọ pa àti kẹran mérò.
Ẹ wò ó.
Ó sọ o.
Introduce yourself, please.
Nígbà.
Hello, mister. Please, introduce yourself.
My name is Eke Baba.
Can you perform?
Mi ò tí ì sọ orúkọ mi tán.
Oh, okay.
Eke Kasakasa.
Kasa Kasa, please, what do you have for us?
Baddest rapper tó fi lyrics yapata.
Okay, you are a rapper, right? Okay, punchline. Hit the drum.
Èmi tí mo sálárò, mo relocate sí Yaba òsì.
Hello. Can you perform?
Yeah. Yeah. Yeah.
Mr. Kasa Kasa.
Ọjà wáì. Ọjà wa jẹ́ mi náà. Gbé mi lẹ̀.
What's wrong?
Are you okay?
2022.
Hey, ṣé bàbá àbí kí lorúkọ ẹ̀?
Are you okay?
What is?
Listen, listen.
Security!
Ó ti wá, ó ti wá. Dá mi padà.
Security! Hello, who is there?
Ẹ ò tí ì rí nkẹ́kẹ́, nkẹ́kẹ́, ẹ ò tí ì rí nkẹ́kẹ́. Késekése lẹ rí, kàsàkàsà ń bọ̀ lọ́nà. Késekése lẹ rí, kàsàkàsà bàbá kése ń bọ̀. Everyday lecture, plenty assignment, carry over wahala. Na who school help? Na who school help o? I be international musician, hip hop artist ayé. Yeah, ẹ ti máa gbọ́, ẹ ti máa gbọ́, ẹ ti máa gbọ́, ó. Ẹ ti máa gbọ́, ẹ ti máa gbọ́, ẹ ti máa gbọ́. Ó pọ̀ létí, ó pọ̀ létí. Tẹ́ bá fún mi láàyè, mo lè kọrin, mo lè kọrin ju Wizkid. Tẹ́ bá fún mi láàyè.
K Baba, you no go vex. Ṣó yẹ? Ọmọ pàṣẹ ló ń gbọ́ news. Ẹni tí wọ́n bá dẹ̀ bá apá lọ́wọ́ ẹ̀, òun ló yàtọ̀. Dana why?
Kò yẹ kó máa lọ bẹ́ẹ̀ náà. Ṣebí for better for worse ló yẹ kó jẹ́. You guys no show love now. Why you go carry me go meet my mama? Ṣé mo kọ́ tí màmí fojú mi rí ṣá? Kò dáa o.
Ọ̀gá, ìwọ gan ara máa Jones náà.
Àlàyé tí wọ́n bá ẹ sọ kò gbọ́n. Too much talk na offence. Ìwọ̀ntúnwọ̀nsí ní nǹkan láyé. You too dey jones, calm down.
Oh yeah.
You jones pass àlàyé wey dey here. Abi you jones pass me ni?
Ọlọ́run.
Ah, àṣejù ní àyà náà. You too dey jones, calm down.
Nígà, ṣo máa ń gbọ́ tó máa ń sọ fún ẹ pé tó bá fẹ́ wọkọ̀, má mu ọtí. Tó bá dẹ̀ mu ọtí, má wọkọ̀.
Ọkọ̀.
Àwọn ò kì í ṣe náà níta máa take care náà.
Ṣé you go dey pampers you ni at this age?
Ẹ wo bí ẹ fi pàdé mi lẹ orúkọ ló ń rò.
Bóyá mo ṣe.
Kásákásá, bàbá késekése.
Bàbá késekése.
Ó sì mọ nǹkan tó fi máa ń mú mi.
Kásakásá, kásakásá bàbá késekése.
Ìyá ẹ̀, ìyá ẹ̀, mo like ẹ̀ kó yẹ kó máa lọ bẹ́ẹ̀.
Èmi líríkù wèrè.
Ó mà tó jọ́ mẹ́ta. Mo ti rí yín tó jọ́ mẹ́ta, ṣé ò sí?
No, kò sí nǹkan kan mà. Mo travel ni. Mo lọ rí ìyàwó àti àwọn ọmọ. So last week náà ni mo ṣẹ̀ dé.
Ṣé dáadáa ni gbogbo wọn wà?
Adúpẹ́, adúpẹ́, ẹ ṣeun gan ma.
Ẹ kú àbẹ̀wò. Ẹ ra ẹ lẹ́sà.
Yes ma. Bí mo ṣe ń bọ̀ nsìn, mo wá rí Kọ́lá láàárín àwọn ọmọ tó ń mugbó. Ó ṣe kàyéfì fún mi. Because ọjọ́ tí mo kọ́kọ́ rí náà, mo rí pé àwọn nǹkan kan ti change ń pa ẹ̀. But ìgbà tí mo wá bá láàárín àwọn ọmọ tó ń mugbó nsìn ni mo mọ̀ pé definitely something is wrong. Pé nǹkan kan ń ṣọmọ yìí.
Nǹkan ṣe, ṣé bó nìkan lẹ ìrí tó mu? Wọ́n mu tó ju gbó lọ.
Ah,
Èyí tí mo kó sí nìyẹn o.
my God.
Ohun tí mo rí nìyẹn o lọ́wọ́ Kọ́lá. Èyí tí Kọ́lá ń ṣe fún mi lọ́wọ́lọ́wọ́ nìyẹn.
Lọ́mọ tó níbi tó níran, lọ́mọ èèyàn gidi.
Ẹ rí bí kọ́. Mo dẹ̀ ti ṣe èyí tí mo lè ṣe. Mo ti gbàdúrà gbàdúrà lórí ọ̀rọ̀ ẹ̀. Mo ti gbàwẹ̀ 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 gbàwẹ̀. Ọ̀sà pàápàá tí ń bá mi fínra nítorí Kọ́lá. Síbẹ̀síbẹ̀ kọ̀rọ̀kọ́sàn lára ọmọ ìyá jẹ́ ṣe ló tún tóbi sí.
Ọlọ́run á kúkú gbàdúrà yín.
Àmín.
Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ ṣe lásán.
Àmín.
Gbogbo àdúrà tẹ́ ẹ gbà pátá, gbogbo ẹ̀ pátá lẹ máa rí sí.
Àbí ọ̀rọ̀.
Ṣé ẹ rí, inú mi ti ẹ̀ dùn pé ẹ sọ̀rọ̀ àdúrà torí kò sí nǹkan tàdúrà ò lè ṣe.
Bẹ́ẹ̀ni.
So, but ní case Kọ́lá yìí náà, gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, a gbọ́dọ̀ wà practical. Bẹ́ẹ̀ ṣe ń gbàdúrà yẹn, a gbọ́dọ̀ lo alternative measure míì. Torí pé àwọn kan wà tó jẹ́ pé ètò ẹ̀kọ́ bí wọ́n ṣe máa rí solution sí nǹkan tó ń ṣe Kọ́lá yìí làwọn gangan lọ kọ́ ní school tí wọ́n dẹ̀ mọ̀. They are specialists in drug addiction treatment. So irú àwọn bẹ́ẹ̀ yẹn la máa involve. Bẹ́ẹ̀ ṣe ń gbàdúrà yẹn, táwọn yẹn náà bá ń dá sọ̀rọ̀ Kọ́lá, mo nígbàgbọ́ wípé dídùn lọ́sàn wa máa so.
Àmín o. Torí ọ̀nà ṣọ́ọ̀ṣì yìí náà ni mo mọ̀. Ìlànà àdúrà náà ni mo mọ̀ ní èmi fẹsẹ̀ sí. Òun náà mo dẹ̀ fẹsẹ̀ lé náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà kí gbogbo ẹ̀ tó rí bó ṣe rí.
Bẹ́ẹ̀ni.
Ẹ́ ọjọ́ kan tí ẹ wà tó tiẹ̀ jẹ́ pé ó bá mi lọ sí ṣọ́ọ̀ṣì. Pásítọ̀ wa ní ká dijú kí gbogbo wa gbàdúrà. A bẹ̀rẹ̀ sí ní gbàdúrà. À ń fi àdúrà yìí jagun nígbà tá a máa lajú bí mo ṣe rọ́mọ mi.
Ah!
Mi ò rí mọ́ kúrò ní ṣọ́ọ̀ṣì ni. Mo ti gbà ó. Mo ti gbà pé àkọọ́lẹ̀ tèmi ni. Ṣùgbọ́n mo mọ̀ wípé Ọlọ́run máa bá mi yí Kọ́lá padà torí mi ò bá tèèyàn jẹ́.
Bẹ́ẹ̀ni. Ọlọ́run tí ẹ máa yí padà. Ṣé rí àsìkò tí èmi tí ẹ fẹ́ bá yín dá sí i, mo nígbàgbọ́ pé a máa rí solution sí i.
Àmín o.
Tó bá ti dé, ẹni kó wá rí mi, ó níbi tí mo fẹ́ mú lọ.
Ẹ fẹ́ mú lọ ibì kan. Kò ní dá yín lóhùn o. Kò ní tẹ̀lé yín débì kankan.
Mọ́mí, ẹ̀yin ẹ má worry, ẹ kàn jíṣẹ́ fún. Ẹ má worry, ẹ jíṣẹ́ fún. Ẹ fi ètò kù sílẹ̀ fún mi.
Màá sọ fún un.
Ṣé ẹ gbọ́ mà?
Ọlọ́run á yanjú ọ̀rọ̀ tí yín àtọ̀hún.
Ṣé o rẹ̀ ti decide lórí discussion ta ní the other time?
Mo ti stop, mi ò mú mọ́. Níwọ̀n ìgbà tẹ́ ti sọ pé tí bá ti stop ẹ máa support mi pẹ̀lú music career mi. Mo like music gan ni sir, mo lè ṣe anything fún music.
Are you sure of what you are saying?
Yes sir, I am very sure sir.
Ah, that's good news for us. I'm ready to support you.
You are ready to support me?
Yes.
Ah, thank you, sir. Kò ní bàjẹ́, sir. Lókè lókè lágbára Ọlọ́run.
Àmín, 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 àmín.
Ibi tọ́lọ́run ṣe dé kò ní dá dúró síbẹ̀ lágbára Ọlọ́run.
But a kàn jọ kọ́kọ́ máa débi kan náà. So tá a bá ti débẹ̀ yẹn, then other things máa follow.
Kò sí wàhálà, sir.
Ọjọ́ wo ló máa ráyè ká lọ?
Ah, tó bá ti yá Fúlàní, ó ti yá màálù. Fúlàní yá màálù, màálù yá Fúlàní. Mo tún ti sọ́ torí nìyẹn, sir. Mo like music gan, sir.
Kọ́lá, ọ̀túnla ńkọ́, Wednesday?
As your lordship pleases, sir.
Ah, rice ló yẹ kí n dá ẹ lóhùn, ṣùgbọ́n àjọ máa débẹ̀ ṣá.
All right, sir. Ẹ ṣé gan, sir.
Èmi náà máa gbé ẹ débẹ̀.
Ẹ ṣé, sir. Ẹ̀yin gan ti já sí i.
For how many years have you abused drugs?
Ọjọ́ àbókí mi ti pẹ́ nínú egungun. Á ti tó bí ọdún 3. 3 years.
3 years?
Yes.
Okay. What kind of drugs? Or should I say, what kind of substances did you abuse?
Oríṣiríṣi ni mo máa ń gbé. Àwọn ètò àti wà láàárọ̀ àwọn ní time tá a ní ìdí ẹ̀yẹ gangan la máa ń mú. Mo máa ń gbé báńkù, gbé SK, gbé bàbá, anything, kò sí nǹkan táwọn kì í gbé.
So, àdúrú gbogbo nǹkan tó ń mú rèé. This is serious.
Kí ló máa ń trigger ẹ? Or kí ló máa ń mú ẹ tó fi máa abuse drugs?
Firstly, àwọn ọ̀rẹ́ mi ló kọ́kọ́ introduce ẹ̀ sí mi. Àwọn láti ìgbà tó ti introduce ẹ̀, mo feel disappointed. Torí gbogbo nǹkan tó sọ pé wọ́n á máa ṣe fún mi ló ń ṣe fún mi. Rọ máa gbé mi kúrò ní dull moment tí máa wà ẹ̀ dull REM. Á gbé mi lọ sí REM tó jẹ́ pé inspiration oríṣiríṣi á kàn máa wà. Composition tó já wèrè.
Ṣé o máa ń feel àbò sure?
Feel sure. Ẹ méjèèjì náà ni.
So from what you have said, I can pick 2 points. And one is, tó bá ti mu igbó yìí, it makes you feel high, or it gets you high.
100.
And the second is, it gives you inspiration for your music.
Yes, wọ́n á fún mi ní inspiration bí bàbá Fẹlá. Orin yẹn kan máa wá létí, á máa wá everywhere.
So, ó fi hàn pé marijuana ló ń fún Baba Fẹlá ní inspiration.
Kò ń ṣe pé bóyá mo believe, mo mọ̀ ni mo sure. 30 mẹ́ta 10 kan 100. Mo sure bàjẹ́. Kò ṣe èmi nìkan ni mo ń sọ, àwọn èèyàn mìíràn ń sọ.
You're wrong. That's not true. With or without Igbo, Fela was a musical genius. It's quite sad that a lot of musical artists feel the need to get high and use Baba Fela as an excuse to make good music. You can make good music without getting high if you're truly talented. You can create a good music. Ṣé o ráyè lọ́la? Bóyá o lè padà wá ká bẹ̀rẹ̀ proper procedure for your treatment. Is this possible?
Ah, kò ní choice, àbí? Ṣé ò ní ráyè bẹ̀rẹ̀ lọ́la ni?
Nǹkan tó bá ti sọ ni, tó bá sọ pé kí n wá, máa wá.
Are you available?
Ṣé o ráyè?
Ẹ kò sí wèrè nígbà tó sọ pé kí n wá, kò sí wèrè, máa wá.
He's available.
Thank you. Tomorrow then.
100. Ẹlẹ́ni private discussion tá fẹ́ sọ.
Actually, yes. You see, sometimes what you see can be deceiving. Gbà. O mọ̀ nǹkan tó jẹ́ náà. Gbà lọ́wọ́ mi.
We all have, or should I say, some of us have our habits, dirty habits. We need to keep it in private.
So èmi náà ní láti máa ṣe codedly nìyẹn.
Ọ̀rọ̀ mi ti yé ẹ.
Wàá ṣeré 30 mẹ́ta 10 kan 100. Irú rẹ́ẹ̀mù wo tún lélẹ̀? Àlá ó máa gọ̀, ó máa bàjẹ́ o. Àlá stupid gan ṣá. Lẹ́yìn tí mo ti ń gbìyànjú àti change, àlá tó lọ dá mi padà sínú rẹ́ẹ̀mù mi gangan. Stop ṣe bẹ́ẹ̀ jọ. Èmi àti Patricia, ṣó lè ṣẹlẹ̀ ṣá? Stop. Wọ́n máa gbé mi lọ sí rẹ́ẹ̀mù yẹn mọ́. Mi like ẹ. Patricia. Stop jọ, kò lè ṣẹlẹ̀. Ibo.
There are proven methods of treating addiction. Detoxification, cognitive behavioral therapy, 12-step facilitation, treatment with medications, and so on. But one thing is important, that you are determined in wanting to change, in wanting to get rid of this addiction and focus on this treatment. Now, my question to you is, are you ready?
I am ready.
Good. Can you imagine that I was once like you?
You once suffered addiction?
Of course. I'm pretty sure it was way worse than you did.
Really?
Yes. Mine started back in America when I finished from the university. Peer pressure, so to say. I tried everything under the sun. Every hard drug you can imagine. I abused it. And because of that, my parents decided to bring me back to Nigeria. Pẹ̀lú yẹn ńkọ́, I picked up the habit again and continued with my bad friends. See, I don tell you before, person wey naked no dey chook hand inside pocket.
Á dá lóhùn jàre. Òun ló máa kọ́kọ́ pogun. Tó bá dẹ̀ ti rí wọ́ yẹn tán, òun náà ló máa kọ́kọ́ sá.
Bọ́lẹ̀ ń bẹ̀ wá, bọ́lẹ̀ ń bẹ̀. Ó yẹ kó máa kó yíwọ́ lónìí ni, ṣó ti yé? Ah, wà nínú gbogbo pọnmọ́pọnmọ́ ọ̀gá làbùké tèmi náà.
Àbùké tiẹ̀ ti wá padà gbọ́mọ pọ̀n báyìí. Àlàyé dìde.
Afọ́jú ẹ̀ ti lọ sínímà. Ó kú bóyá máa wòran ọ̀dẹ̀.
Ẹ bá ṣe ń fa nǹkan. Àlàyé. Ó máa jó bed.
Ọmọ tí mo fẹ́ sọ fún ẹ nìyẹn o. Kò má já wa mọ́lẹ̀ o.
Ẹ ṣe nǹkan tó tó bẹ́ẹ̀ yẹn.
Oh, of course. Ṣé ìwọ ti lo drugs rí tó land ẹ sí hospital?
Ọmọ, mo fọ́ fún ẹ o. You too gallant.
Ọmọ tí chọ̀ǹtì.
Ah ah. O ti strong jù, kí ló ṣẹlẹ̀ gangan? Ah.
Yéè yéè ah!
Damn.
Wá wo sórí pàtó lè kọ́ máa pè ní ọjà mọ́ mi.
Gbà bẹ́ẹ̀.
Mm-mm.
Kí ni?
Ọ̀rẹ́ fẹ́ nìyẹn.
Damn. Fi kẹ́ni sára ẹ bíi pé. Oh.
Pharmacy ló yẹ kẹ́ máa pè mí.
Yé! Ọmọ Pato Pharmaceutical Company. But bó bá ṣe ń sáré, ah, máa wẹ̀ yẹn because I dey come for back, I wan overtake on top this level.
Bọ́ bọ́lẹ̀ ń bẹ̀.
Ah!
Ẹni tó ń lé tó jẹ́ pé òun gangan ò dúró jọ, báwo ló ṣe fẹ́ bá a?
Yeah!
Kò mọ̀ ní. No matter how lizard dey do press up, e no fit get muscle like crocodile.
Yeah!
Possible, níbo ló ti fẹ́ rí mọ́zù yẹn?
Ah! Máa lọ mọ́tò pínpín. I dey come. Wàláhì ibi tí mò ń gbé bọ̀sẹ̀.
Màbó, èwo ló ṣe?
Ẹ Pat, mo ṣe tọlọ́hun,
Èèyàn ni ẹ, èèyàn ni ẹ máa bù.
Àbí?
mo ṣe tọlọ́hun, ṣé o mọ̀ ni?
Ó strong.
Jàre.
Ẹ mo ṣe tọlọ́hun,
Ọjà gangan.
Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀. Ọlọ́run.
Oh, owó wà ńbẹ̀.
Ó wà ńbẹ̀. Èló wà lélẹ́yìí báyìí?
Ẹ 40K lélẹ̀ báyìí.
40,000.
Ẹ 40K.
Ó dàbí pé mo jẹ́ lówó kan tẹ́lẹ̀.
Ẹ ó jẹ́ 85,000 sí tó máa fún mi, tó máa balance.
So 45 mo jẹ́ tẹ́lẹ̀.
Ẹ 45 ló jẹ mí tẹ́lẹ̀.
Next week.
Ẹ
Next week
Wàá gbọ́
next
ó ń bọ̀.
gbàgà o.
week. Ok, màá gbọ́ lórí
Ó ṣe
Gbàgà o.
ọ̀gá ọ̀pọ̀ létí.
gbà máa bù.
85 àbí?
Ẹ 85.
Máa ṣàṣejù. Máa ṣàṣejù. Omi àmujù inú ló múrun ní. Dánú rànà máa ṣàṣejù. Ó ọjà máa jẹ mí. Ọjà máa jẹ mí o. Ó ti gbé mọ́lì.
Thank God you're awake.
Doctor, láti gba ọmọ tí wọ́n ń bí.
But why are you doing this to yourself? Kí ló dé tẹ́ fẹ́ para yín? You almost died, you know. Ọlọ́run ní pé kí mọ́mí tètè gbé yín wá síbí báyìí. Ẹ bá ti kú. Kí lẹ̀ ń rí nínú egbògi olóró àti ìmúkùmù yẹn? A whole you, a trained psychologist and counselor. You don't need all this.
Doctor,
Yes, Miss Pat.
please, where's my mom?
She's in my office, and I must tell you, she's very, very upset. Inú bí wọn gan.
Please, I want to see her.
Okay, I will inform her you're awake. Don't worry, I will get back to you. Hope you are fine.
Ìwọ̀ntúnwọ̀nsì lóhun gbogbo. Àṣejù ní bàbá
Pat, kí ló ṣẹlẹ̀ náà? Ẹ kí ló ṣẹlẹ̀? Kò yẹ kó máa lọ bẹ́ẹ̀ náà, kò yẹ ká máa jójú ara wa náà. Ẹ
Màbó, kí ló ṣe ẹ́?
ah, kí ni o ṣe mí?
Èló ni mo jẹ́?
Ah, màá tún gbọ́ nǹkan tó ń sọ fún mi ṣá. Èló ló jẹ mí? Ṣé 85,000 kì í ṣe owó ni? Ah, ẹ gbà mí kẹ̀.
So torí 85,000 ló ṣe ń pariwo mọ́. Ṣé wọn pé tẹ̀ ṣe máa ń rá láàánú leléyìí? No, imagine ṣá, ₦85,000 ló ń tì torí ẹ̀ pariwo mọ́ ló ṣe ń ràn báyìí.
Ẹ mo rán.
Wo má bò, má bò, má bò. No dey do like that now. Wà, ṣáwọn ajálejò sí ẹni.
Àbí?
Ọjà ilé la máa ń rà lọ́wọ́ ẹ̀ tá a máa sanwó.
O understand, àrùn ọjà 500.
Ó dẹ̀ wá bẹ̀rẹ̀ sí ránṣọ lórí 85K. Ó mọ̀ kó ṣẹlẹ̀ pé wà ṣùgbọ́n alákànnà ọbẹ̀ lọ́wọ́.
Àlàyé pàrọ̀rán nìyẹn jàre. Ah, àní mo fẹ́ gbowó mi.
Wo má bò, máa lọ sìn, èní sọ̀là, wàá rówó yẹn.
Àrówó ẹ̀ máa lọ náà.
Máa lọ.
Èyí sọ̀dà màá rówó.
Ẹ wá rí.
Ẹ lo, mo fẹ́ máa lọ nìyẹn o, mi gbọ́dọ̀ má rówó yẹn. Tí màá ti rà láti ọmọ ẹ gbàgbé wèrè o, mo máa padà wá o.
Wá, kí ló ń ṣe ẹ́? Àló tí ń pariwo rẹ̀ yìí ṣe mo máa padà wá máa lọ náà jọ.
Má bò,
Tí màá ti rà láti, mo sọ o.
Mo máa gé ẹ jẹ o.
má bò, má bò. Comot for here, comot for here.
Kí ló wí?
Mo máa gé ẹ jẹ, kí ló ń ṣe ẹ náà?
Eyín wo ló fẹ́ lò?
Máa lọ náà jọ.
Kọ̀fẹ́ yín fẹ́ fi gé mi jẹ kan fi wọn mi.
Wá, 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 tó bá lọ ṣe wèrè, á lọ ṣe wèrè. Àwọn ò ní gbọ́n ẹ̀ mọ́, máa lọ́jọ́, kí ló ń ṣe?
Máa tún gbọ́ ẹyẹ.
Máa lọ, máa lọ.
Ọmọ wa, á lọ gẹ poison o. Bá ti gbé wá lásán, poison nìyẹn o. Kí ló ń sọ tó ń dùn yìí yá?
Mo máa gé bọ̀bọ̀ ìjẹ o.
Ṣé olóògùn mo lo max ni? Mi lo max.
Mo máa gé bọ̀bọ̀ ìjẹ inú ilé wa ló wà. Mo máa gé bọ̀bọ̀ ìjẹ o.
Hello, hello, jáde.
Ṣé wèrè ni ẹ ni?
Ẹyẹ kò má jẹ́ kí nǹkan ṣe ẹ.
Ọmọ kó fọ́kín jọ.
Ẹ máa
Ó dẹ̀ yín sọ̀rọ̀ náà, ṣó
Ọ̀rọ̀ sọ́ọ̀tì
pass.
yá wèrè?
akọ́mọ ìyá lórí àbí kóṣì kókó ní búkú kúrò, èlò lówó 85K.
Okay.
Àbúrò rẹ̀ lélẹ́yìí.
Fọ́kà.
Ó ga o. Ó ga gan.
Ọmọ ó deep o. Ó deep o. Ẹni tó bá lójú lójú ń tì o.
Ẹ máa bounce back, má worry, ẹ máa bounce back because a ti lákọjá gan nílé ìbáyìí sí. Bí tẹ̀ ṣe wà yìí wo bí a máa ta fóònù gbẹ̀yìn ni gbogbo kíní à.
A lè pè kankan wá ra gold bọ́ ọjà tó náà máa jẹ́ tí ń pọ̀ jù. Bóyá kí wọ́n mú gold wálé ọ̀kọ̀ọ̀kan náà jàre ká fi gba owó.
Ẹ kò sí wàhálà lọ́wọ́ yìí máa rẹ̀ ta ilé náà.
Yeah. I almost lost my life, according to my doctor. It almost killed me. You don't have to abuse drugs to be successful. You don't have to use drugs to become a successful musician. You can do this clean and sober. Now, I would like to ask you again. Are you ready?
Wá Ọ̀gbẹ́ni K bàbá, kí ló ṣẹlẹ̀? Ó kàn ṣe bí àǹkárá lóṣogbo. Ẹnu jọ́ mẹ́ta yìí ó kàn ń ṣe bálabàla bíi black and white TV. Kí ló ṣẹlẹ̀?
I don't understand. Wetin happen now? Ah, kì í rí ẹ mọ́. Tá bá tún pè ẹ́, o ní pick call ẹ. Na that one dey even pay me pass. You no go pick our call. Why you dey do like that now?
Alaye K Baba, wetin dey happen gangan? Make you tell us wetin happen, we wan know.
Abi?
You no fit ex us like that. Na ṣe kàn máa ex wa bẹ́ẹ̀
Àbí na
Kí ló fẹ́ ọ báwo ló yẹ fẹ́ ṣe tó bá ex wa?
yẹn ni.
Ṣé ó lè kò lè dáyé ṣe now?
Òjò lè dáyé ṣe.
Our management ń fọ.
Ah ah.
Mi ò park yín sí side, mi ò sá fún yín.
Oh, sá fún wa, but we no see you. We no see your brake light. Wetin dey happen gangan gan?
Ó yẹ now.
Kí ló ṣẹlẹ̀?
Ó yẹ.
Mo busy ni, a lot in run through brain mi.
Busy.
Oh, interesting. Àwa ni wọ́n fẹ́ máa form busy fún.
Ọlọ́run.
Ṣó ń form ṣó ń form busy fáwa ní ké? Ah, no be so, àmọ́ bí gbogbo everything ṣe bẹ̀rẹ̀ o.
You no suppose be at all.
Ah, àmọ́ bó ṣe bẹ̀rẹ̀ o, ṣé àwa ló fẹ́ máa
We wan dey wetin dey
No, na we be the team.
abeg stop am jàre.
stop ṣe bẹ́ẹ̀ kò dáa, kò nice, kò nice.
Na we be the team now. Na we be the management.
Odidi management fọ.
I no understand, ṣó ti blow ni? No, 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 ṣó ti blow?
Oya.
Ṣó ti blow?
Ṣé o ní record label ni?
Ṣó ti blow?
Ṣọ́ sign ẹ ni?
Tó bá tẹ̀ wá blow, ṣó fẹ́ blow kọjá àwa náà ni?
Ah,
Your blow is our blow.
Àwa team. Àwọn olóńgbé ẹ lọ ṣòkò ń ṣàwárí. Ọ̀gá máa fa ló fòjò.
ah, ṣó ti blow ni now?
Tó bá blow gan kan.
Ah, make we clear am na, ṣó ti blow ṣáwa ló?
Àwọn management, àwọn team.
Ah, no, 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 ṣá kéré ni.
You for no dey form busy for us. Inside life. You no be for.
Ah,
Guys,
no, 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 ní sùúrù, ní sùúrù, anything tó bá fẹ́ sọ, tó bá fẹ́ bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀ straight, no be say ah.
Má sọ tó bá tètè fẹ́ bẹ̀ wá gan, máa fẹ́nẹ̀ síbẹ̀ wá.
Ó yá, máa fi ẹ.
Wàá ṣe fàájì, wàá dá sí àgàn. Ọlọ́run.
let me put it straight to you guys. Àgùntàn tó bá sùn láàárín ajá á fara ké gbọ̀n. Ẹni tó bá dẹ̀ fẹ́ ká ṣe òun dàkísà kò gbọ́dọ̀ máa bá já ṣeré gèlè.
Ah, lọ́tọ́rọ̀ lọ sáwà làjà.
Wá. Ṣáwà lájà. No, I don't understand.
Àbẹ́gbọ̀n.
Wetin happen?
No, no, wait, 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 ah.
You know before you get.
Ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀? Àwọn wèrè.
Mọ́mí ẹ̀ bá a dá sọ́rọ̀ tó wà lẹ́jà rẹ̀, ẹ imagine pé ẹ ra jàre mọ́mí.
Ẹ bá a dá sí.
Àwa ní team ẹ̀, àwa management ké bàbá.
Àbí ẹ wọ wèrè ni? Orí yín burú ni. Èmi ní kí bàbá yín dá sọ̀rọ̀.
Eléyìí tún pọ̀ o.
Ọ̀rọ̀ wèrè wo ní kí bàbá yín dá sí?
Ah.
Ẹ jọ̀ọ́, wọ́n gbé yín sárárò ni.
Ah.
Màmá mi ẹni sùúrù.
Ẹ calm down.
Ẹsẹ̀ tí màmá kan. Kọ̀ọ̀kan tó ṣẹlẹ̀.
Ayé ẹ̀ máa bàjẹ́ bó ṣe ní kí ní sùúrù.
Ah.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ti ṣàánú ọmọ mi. Gbogbo orí burúkú tẹ́ ẹ bọ́ sí lára, Ọlọ́run ti bá mi kó kúrò lára ẹ̀, ó ti dá padà sára yín. Ẹ̀yin ní kẹ́ẹ̀dìdé bẹ́ẹ̀ ṣe wà yín kẹ́ máa kó lọ sílé àwọn tó ní yín o.
Màmí kò yé yín bóyá kò explain fún màmí.
Ẹ a ní àwa ní team àwa management ẹ̀ tá ń package ẹ̀.
Tíìmù ẹ̀dá fún ní ké bàbá. Àwọn máa ń tẹ̀lé, máa ń gbé lọ ṣó káàkiri.
Kò ní dá fún tẹ́ ẹ bá dìde, tẹ́ ẹ bá dìde,
Wọ́n mọ̀ wá náà.
Àjọ máa ń wà bí.
tẹ́ ẹ bá dìde, àwọn wèrè ló mọ̀ yín, àwọn olórí burúkú èèyàn ló mọ̀ yín. Tẹ́ ẹ bá dìde bẹ́ẹ̀ ṣe jókòó yẹn, ẹni tó bá rí wípé òun fẹ́ kí ìyá òun fojú sunkún kó jókòó síbẹ̀.
Ah.
Ẹni tó bá fẹ́ kí mọ́tò pa òun kó gùn lọ́hùn dúdúdú kó jókòó kalẹ̀ síbẹ̀, kó
Ọ̀rọ̀ yẹn pọ̀ wá. Ọ̀rọ̀ yẹn pọ̀.
Ó ti tó, ó
dìde.
Yeah, no
ti tó, màámi, ẹ máa
Ẹni tí
be so.
lọ.
ò bá fẹ́ kí tí ò bá fẹ́ káyé òun bàjẹ́, tí ò bá fẹ́ rí ìbànújẹ́,
Màámi, màámi, ó ti tó, ẹ máa lọ, ẹ máa lọ.
You no show love.
ìbànújẹ́ tí mo rí,
Ọlọ́run tí bá kọ̀ lórí ọjọ́ pẹ̀lú ibẹ̀ wá késekése wèrè kan mo lè pa ẹ́ ṣáájú.
ẹ ṣáà má tẹ̀lé wọn, jẹ́ kó máa kórìí burúkú wọn lọ.
Ó ti tó, màámi.
Ọlọ́run ti yọ wàhálà nínú ayé mi, Ọlọ́run ti yọ ìbànújẹ́ nínú ayé mi.
Ó ti tó, ó ti tó.
Àwọn ọmọ olórí burúkú kọ́ lọ lé àwọn tó ní wọn, àwọn eléyìí ò lè yí padà, kó lè tó kó máa lọ.
Màámi, ó ti tó, wọ́n ti kóra wọn lọ. Ẹ jókòó, ẹ̀yin náà ẹ̀yẹ jókòó.
Jókòó, ìwọ náà jókòó, ìwọ náà jókòó, kájọ jókòó.
Èmi wà òkè báyìí.
So, Kola, tell me, how has your experience been in the last 3 months?
It has not been easy. Temptation pọ̀ gan.
As expected.
Sometimes I feel like going back. But tí bá rántí àwọn ọ̀rọ̀ tí bá ń sọ fún mi, Àtàwọn advantages tí mo ní níwájú mi, I get the strength to carry on.
Very well. Now, always remember what I said. Anything, any person, any situation that will take you back to the old Kola, please avoid.
100.
Good. Ṣì ní sùúrù náà, màá fún ẹ ní àwọn oògùn kan kó tó lọ.
All right.
Ẹ ṣé mọ́mì tẹ̀ wá mà.
Ẹ̀yin lẹ ṣe jù, ẹ̀yin lẹ kú àdúró tì mí. Mo dúpẹ́ lọ́wọ́ yín.
Olúwa ni.
Ọlọ́run ọba pàápàá ó ń bá mi dúpẹ́ fún yín. Bàbá ẹ̀ lọ́run pàápàá ó ń dúpẹ́ fún yín.
Olúwa ṣe.
Torí ẹ ṣe gudugudu méje yàyà mẹ́fà nínú ayé wa. Olúwa wá dúró tẹ̀yin náà.
Yeah.
Ilé àtọ̀nà yín ò ní bàjẹ́.
Àmín, àmín, àmín mà.
Ẹ ní dààmú lórí àwọn ọmọ yín.
Àmín mà.
Bó ti lè wù kí ó pẹ́ kó yá tó, ẹ ní mọ sàárè ọmọ.
Àmín, àmín, àmín.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Mo mọ rírì oore yín o.
Àmín mà. Ẹ̀yin lẹ ṣojú mà, ẹ ṣé gan ni mà. Ọ̀rọ̀ Kọ́lá ni mo torí ẹ̀ pè yín. A ti ẹ̀ dúpẹ́ pé Ọlọ́run ti gba gbogbo ògo. Èmi àti ẹ̀ ti sọ̀rọ̀, a dẹ̀ ti sọ èyí tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀ fúnra wa gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n àti àbúrò. Mo ti jẹ́ kó yé wípé kò mọ orin kọ rárá rárá. Kò tiẹ̀ ní tálẹ́ǹtì orin rárá rárá, orin miss road lọ̀rọ̀ ẹ̀. So mo dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run fún mi sọ, òun náà ti gbà pé òun ò mọ orin kọ. Now mo ti sọ fún un pé kó lọ ronú sí irú iṣẹ́ tó bá máa ṣe. Èmi ṣetán láti ràn án lọ́wọ́ gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n.
Ah, ó ti ṣàlàyé gbogbo ẹ̀ fún mi. Ó dẹ̀ ti sọ bísínẹ́sì tóun fẹ́ máa ṣe, ó ti sọ fún mi.
That's good. Kọ́lá, irú business wo lo wá rò tó fẹ́ ṣe báyìí?
Ó wù mí kí n ṣí boutique, kí n máa ta aṣọ, ta bàtà, ta belt, ta necklaces, ta ni mo tún lè máa ta ní boutique lọ. Gbogbo nǹkan tó bá ń tà ní boutique,
Ok, gbogbo costume accessory ṣá. Ok, èló lo wá rò pé o lè ní tó fi lè establish business yẹn?
bó bá ṣe wà lọ́wọ́ èèyàn sí ni. But the most important thing ni pé kéèyàn ní shop sí nice place.
Bẹ́ẹ̀ni,
So iye tó bá wà lọ́wọ́ èèyàn gbà yẹn, èèyàn lè fi rọjà sínú ẹ̀.
Ok. Mo ń bọ̀.
ẹ ra sà, ẹ ṣé gan.
Ẹ fílà tó mọ̀.
Alright sir, ẹ ṣé gan sir.
Kí ló ń ṣe ẹ́? Ẹni tí a bá ìrànlọ́wọ́ wá sọ́dọ̀ ẹ̀ tó dẹ̀ ṣetán láti ṣe, ṣé òun ló yẹ kó máa sọ̀rọ̀ bí ìgbà tó ń pàṣẹ fún? Ṣé kò yẹ kó dọ̀bálẹ̀ níwájú ẹ̀ kó máa bá sọ̀rọ̀ ni?
Màámi, mo pàṣẹ fún wọn, wọ́n béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi ni mo dẹ̀ dá wọn lọ. Ṣé kò dá bí mo ṣe sọ̀rọ̀ business tó wù mí ṣe ẹni màámi?
Ó dà, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́, ó ti tó, ó ti tó.
Ẹ pẹ̀lẹ́, kú jókòó.
Ẹ ra o, ẹ ṣé jàre bàbá mi.
Ṣé o ní national identity card?
Yes sir, mo ní.
Ó ní.
Kọ́lá
Ajẹ́mi sir.
gbà 6 million ló wà ńbẹ̀. Yeah. Kó bá mi fún mọ́mì ní ₦1 million nú ẹ̀ kó fi ra nǹkan tó wù wọ́n. Yeah. Then ₦5 million tó kù fi establish business ẹ̀. So tó bá di after 6 months tí n bá access ẹ̀, màá tún wo obì míì tí mo ti fi lè help ẹ̀.
Bàbá mi, 6 million, ₦6 million. Ẹ ṣé bàbá mi, mo dúpẹ́. Ọlọ́run bá mi sọ yín lẹ́san rí o. Ojú ò ní tì yín o. Ẹ ṣé gan-an, ẹ ṣé o, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ah, Ọlọ́run á bá mi dúpẹ́ lọ́wọ́ yín. Òkú ọ̀run bàbá ẹ̀ náà ń dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ṣé, ẹ ṣé.
A jọ wà ní mọ́mì kò tó yẹn.
Wo baby, jẹ́ a máa lọ ṣe bẹ́ẹ̀ mi náà ló wá ṣe shopping fún.
Yes na.
Kò sí nǹkan obìnrin bíbẹ̀ tó jẹ́ a máa lọ.
Uncle, ẹ má worry, next time.
Yeah, Sherry. Ẹ bá ti dé Sherry green building yẹn,
Ẹ jẹ́ a máa lọ.
Thank you. Uncle, ẹ má worry.
inú ibẹ̀ ni female store wa wà.
Yeah?
Hello.
Yeah? Kí ló ṣẹlẹ̀?
Ẹ tí sanwó nǹkan tẹ́ rà.
Kí la rà?
Ọ̀gá wọn ra anything náà, wọ́n fẹ́ lọ check female.
A ra nǹkan kan náà.
Nǹkan tí mò ń sọ ó yé mi, ó yé wọn.
Kí lẹ mean by that? I don't understand.
Ẹ tí sanwó nǹkan tẹ́ rà.
Kí la rà? Ah!
Wọn ò ra anything ọ̀gá.
Irú embarrassment wo leléyìí?
Dúró, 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 dúró.
Kí la ra nǹkan kan náà?
Uncle, ẹ jọ̀ọ́. Uncle.
Aṣọ obìnrin la fẹ́ rà. Do you understand? Bọ̀ǹgbà tá a débi báyìí, nǹkan ọkùnrin lẹ ní. Wọ́n dẹ̀ sọ pé the other shop yín yẹn laṣọ obìnrin wà. So ibẹ̀ dẹ̀ la ń lọ nísìn.
Ok, ẹ súnmọ́ mi.
Ah! I don't understand.
Ọ̀gá, Sherry ọ̀gá, wọn ò ra anything honestly.
Bọ́ọ̀gá ẹ̀ sọ̀rọ̀ náà.
Àǹtí ló fẹ́ ra nǹkan. Yà ní female store fún bí. So mo ti ní kó lọ sí female store wa, kó lọ check.
Àǹtí, nǹkan tí mò ń sọ ó yé mi, ó yé.
Kí ló yé yín? This is an embarrassment. Ah, why are you accusing me wrongly? Ṣé bẹ́ẹ̀ ṣe máa accuse àwọn customers yín wrongly lélẹ̀? As in, I don't understand. A wá sí ibà quite alright, right? A dẹ̀ fẹ́ ra nǹkan. Kò dẹ̀ sí nǹkan kan tí mo fẹ́ rà mí báyìí. Nǹkan obìnrin la fẹ́ wá rà. Bẹ ọmọ yín dẹ̀ sọ pé okay o, female section wà lọ́hùn yẹn pé ká máa lọ. Àyà baby mi dẹ̀ sọ pé òun fẹ́ fún ojú lóúnjẹ. Kóun tiẹ̀ wò nǹkan tí ẹ ní mi báyìí.
Yes.
Bóyá òun tiẹ̀ lè ra anything. Òun lè máa accuse mi pé mo mú nǹkan pọ̀. Ṣé are you alright?
Babe, wait, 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 wait.
Baby, òun take it easy. No, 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 no.
Babe,
Ṣé wig mi ni mo fẹ́ sanwó ni? Àbí fóònù mi ni? Àbí kí n bọ́ bàtà mi fún yín ni kí n sanwó ni?
wait, wait, wait.
Because I don't understand.
Uncle, ṣé ẹ mọ ọkùnrin jọ lèmi àti yín? Ẹ wo ìyàwó mi dáadáa náà. Ẹ jọ só jẹni tó lè jí nǹkan mú ni.
I don't know. Ó sú mi fún wọn.
Ṣé ẹ máa sanwó nǹkan tẹ́ ẹ rà àbí ká embarrass?
Uncle, ṣé mo pé mo lè get yín arrested fún gbogbo nǹkan tẹ̀ ń ṣe yìí? Because I don't understand. Ah, ránkó ẹ̀dẹ̀ ṣé ẹ Mr. Man, ṣé ẹ lè sọ̀rọ̀ fún wọn níbi tẹ̀sí tí wọ́n ti máa ń gbọ́rọ̀ ni?
Sherry ọ̀gá wọn ò ra anything honestly. Àǹtí ló fẹ́ ra nǹkan. Torí ẹ̀ lọ fi jọ wá adẹ̀ ní nǹkan obìnrin bí. So mo ti ní kó lọ sí female section wa. Ibẹ̀ ló ń lọ tẹ́ fi pè wọ́n padà, wọn ò ra anything.
Ó dà pé tẹ̀sí máa ń ṣe nìyẹn. Ẹ ní ìdòwò àbí?
Yeah, bá mi fún wọn.
Nǹkan tẹ́ ẹ bá sọ fún wa nìyẹn. Ṣé yẹn máa ń sanwó nǹkan téèyàn ò bá rà ni? You need money.
Yeah.
A lè fún yín. But next time, don't try that. Uncle, uncle, tẹ́ bá tún ara babe mi tẹ́ bá bá ẹni tí ń bẹ̀ wàhálà ni o.
Ó yé mi, ó yé àǹtí.
Baby, we need to get out from here.
Sọ̀nkú ilẹ̀ tí ń gàn mójú ni kí lára.
Jẹ́ a máa lọ, jẹ́ a máa lọ. Ah, need àti sanwó kan.
Irú embarrassment wo lélẹ̀?
Jẹ́ a máa lọ, baby.
Ṣé ẹ ready àti kó bọ́ síta àbẹ́fẹ́ ká kó bọ́ síta fúnra wa?
Babe, kí ló dé? Kí ló dé tó ń gbọ́n sóòótọ́ ni? O tún làágùn.
Ah, rárá.
Àǹtí, ṣé máa kó bọ́ síta àbí ká kó bọ́ síta fúnra wa?
Ṣé mò ń lálàá ni?
Àǹtí, ṣé máa kó bọ́ síta fúnra yín àbí kí Ben kó bọ́ta? Ben, gba àwọn nǹkan tí wọ́n jí lọ́wọ́ wọn.
Lára. Kó bọ́ síta.
Máa lọ, kó bọ́ síta, máa lọ.
Kó bọ́ síta.
Bóyá ẹ dáhùn, ẹ dáhùn, ẹ dáhùn.
Lára.
Èé.
Mo gbé. Ah. Lára ti bà tèmi jẹ́.
I can explain, I can explain.
Ìjọ́ òní lè dé iṣẹ́.
Lágbára o. Ẹ̀kọ́ tó pọ̀ tó yìí.
Ọ̀yá, ọ̀yá.
Ó tún kù.
Sósùkù ni.
Ah.
I'm sorry.
Mú kẹyọ kan.
Ẹ ṣé. Thank you.
Mo gbé. Ah.
Hey.
Brother, ṣé ẹ ti no, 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 ṣe èmi tẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ lọ yín ni pé ṣé ti wá ready láti dàbí bàyọ̀ lọ́sẹ̀.
Uncle, ẹ jọ̀ọ́.
Ah.
I'm sorry.
Uncle, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Hey.
Mo fọlọ́ ẹ jọ̀ọ́, ẹ má bínú o. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ah, Lára, ìwọ.
Sorry.
Don't follow me. Má tẹ̀lé mi o.
1, 2, 3, 4, 5, 6, 7.
Yeah, I can wo. Yeah, bíbá mo ti máa ń rí wọn pé kí n patronize wọn ti pẹ́.
Ben.
Kò yé mi. Jẹ́ kí n wo.
Súnkànmí. Súnkànmí.
Kọ́lá.
Báwo ni?
Kọ́lá. Kétrọ́ọ̀mù. Ah ah.
Long time.
What's up, ọ̀rẹ́ mi?
Yeah, I'm fine.
Ó ga o.
Ojú tó rí ẹgbó gangan ni o. So ìwọ náà máa ń shop ní àwọn nice boutique báyìí.
Ojú tó rí wọn náà gbó. No, èmi ni mo ní bíbá ẹ̀.
I mi really understand. Ṣé o mean pé àdúgbò yìí ló ń gbé? Mi get ẹ dáadáa.
Èmi ni mo ní bíbá ẹ̀.
Kọ́lá. Má yẹ ká lo ọ̀rọ̀ Yorùbá ọ̀ṣọ́mọ̀ pé nígbà míì àwọn Yorùbá máa ń fẹ́ ń pe ọmọ ẹlòmíì ní ọmọ mi. Ṣé o bá yàn dúró síbí ni? Because orúkọ yẹn gan lásán, Gloryland, kò ní nǹkan kan ṣe pẹ̀lú Kọ́lá. Like, I didn't get it.
Èmi ni mo ní Glory Land Boutique. Yeah, this is male session and female session were across the road.
Are you for real?
Yes.
Wow. I'm happy for you.
Thank you.
Seriously happy for you. Ah, ah, ọ̀gá, ojú tó rí ẹgbó o.
Thank you. Ojú tó rí wọn náà gbó.
K-Trouble!
Point of correction.
Okay.
Your trouble yẹn kún bẹ́ẹ̀. My name is Kola.
For real?
Kọ́láwọlé. Súnkànmí.
Oh, sorry, má bínú. Babe, wá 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 wá. Jẹ́ kí n introduce ìyàwó mi sí ẹ. Ìyàwó àfẹ́sọ́nà mi rẹ̀.
Oh, madam, ẹ ra máa
Àtinúkẹ́.
Really, ṣe wà okay.
ṣe wà pa.
Ọ̀rẹ́ mi rẹ̀, Kọ́lá lórúkọ ẹ̀. A jọ lọ sí school ni. A máa ń pè ní K-Trouble ńgbà yẹn. Bọ́ ó ní nísìnyí òun ṣe K-Trouble mọ́.
Ẹ dẹ̀ kú tọ́jú ọ̀rẹ́ mi.
Àwọn ilé ìdá school díẹ̀.
Ṣé ẹ̀dẹ̀ tí mọ̀dọ́ wa nìyẹn wà máa patronize wa o.
Wo, in fact, mo máa ń drive kọjá all the time tí máa ń rí Glory Land Boutique yẹn. Máa ṣáà ń wò pé bíbá wọn ní àwọn nǹkan kan tó dáa because AIT Road níbi Coca-Cola bus stop yẹn ní ọ́fíìsì ìyàwó mi wà. So òun máa wá ń gbé most times tí máa fi wò pé boutique yìí, they have something good there. Tí mi ò tẹ̀ wá mọ̀ pé ẹ̀jẹ̀ mi ló ní.
Ìyẹn túmọ̀ sí wípé ẹ need láti máa patronize wa nìyẹn.
Ah, kò ń ṣe mi nìkan, màá tún sọ fáwọn ọ̀rẹ́ mi pé Glory Land Boutique ní Coca-Cola bus stop AIT Road, wọ́n gbọ́dọ̀ máa ná bẹ́ẹ̀.
Thank you.
Nǹkan ọ̀rẹ́ mi wo, a fẹ́ shop gangan ni. Ó yá.
A máa need láti lọ sí female section yẹn náà.
Oh,
Ìwọ náà tún ti mọ female section.
Yeah.
Ìtọ́ wà lácross yẹn, ìwọ ló mọ̀. Ó yá, I want this, this, eh, this.
Kọ́lá. Ben. Okay, jẹ́ kí wọ́n kó ilé bíi márùn-ún wá. You understand? Ṣé o rántí pé bíi 10 ló kó wá and ó dẹ̀ ti kó ẹyọ kan sìn. So that means wọ́n like ẹ ni.
Ọ̀túnba. Kọ́lá, Kọ́lá.
Welcome, sir. Ẹ ra sir.
Mi mọ̀ pé àrà tó tó ìlò dánwò. Ìgbà tó ń ṣàlàyé fún mi kò yé mi dáadáa. No, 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 no.
Gbàgbé ṣàwà fún wọn.
Báwo ni? This is impressive.
Ẹ ra sir. Thank you, sir.
Ah, no, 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 no.
Thank you, sir. Ẹ má bọ̀ sir. Ẹ má bọ̀ sir.
Eh? Imagine.
Welcome, sir.
Ó ga o.
To start with, kí ni ká fà yín, sir?
Ah.
Bá mi bá wọn get drink tó tutù wá.
Ah, ní sọ náà fẹ́ yìí chief executive officer tuntun.
Ẹ ṣé gan, sir. Màá tún wá lo àǹfààní ńlá tí fi dúpẹ́ lọ́wọ́ yín sí. Thanks so much, sir. I really appreciate you, sir.
Ah, ọpẹ́ yìí ti ń pọ̀ jù. Ẹ ó ti ń pọ̀ jù. Ah, ṣó mọ̀ pé ó yẹ kí èmi náà dúpẹ́ lọ́wọ́ ẹ?
Eh, ah, no, èmi ló yẹ kí n máa dúpẹ́ lọ́wọ́ yín, ẹ̀yin lẹ ṣe nǹkan fún mi.
Yes. Ah, ó rò bẹ́ẹ̀ ni ọgbọ́n ọmọdé ló rò. Mo sọ fún ẹ, ó gbọ́ sí mi lẹ́nu. Ó yẹ kí n dúpẹ́ lọ́wọ́ ẹ.
Ah, ó ti yé mi, ẹ ṣé gan, sir.
Yes. Àìmọye àwọn tá a ti tọ́ sọ́nà tí wọ́n gbàbẹ̀. That even reminds me, I once helped a guy.
Ẹ káàbọ̀ sir.
Hello, báwo ni?
Dáadáa ni sir.
Ah. Oh, kí ni mo porúkọ yẹn náà?
Ọlá ni sir, ọlá. Ọlá.
Mo ti gbàgbé. So ó ṣì wà ń bí?
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin lẹ́ni kí n wá ní àárọ̀ yìí.
Àǹtí ẹ sọ̀rọ̀ ẹ fún mi. Ah, kí la lè ṣe o? Okay. Okay. Ẹ fọkànbalẹ̀, èmi náà ti pè wọ́n. Ẹ ọ̀tọ̀ tí ẹ wá ní nǹkan tí mo tiẹ̀ tó wá sáré pè ẹ́ fún láàárọ̀ yìí. Space kan tá a sọ̀rọ̀ ń pa ẹ̀, vacancy yẹn, ṣó ṣì wà available? Oh, oh, oh. Wàláì mo ti gbàgbé. Ẹ ṣé kò wá sí àyè kankan mọ́ ní ọ́fíìsì yẹn, kò sí ibi kankan tó tún wà available? Ah, ah, ok, kí ni space yẹn?
Cleaner, cleaner, cleaner. Okay. Màá get back sí ẹ. Màá get back sí ẹ. So yeah. Gbogbo ẹ ti ń set, ó ti ń set, má worry. Wọ́n á bá ẹ sọ̀rọ̀. Ó ṣé gan. Ó dàbọ̀. Àbúrò,
Yes, sir.
kí ni qualification ẹ?
Actually, sir, school cert ni mo ní. So kò ságbára fáwọn parents mi láti further education mi then ni mo ṣe stop, sir. Ìgbà tí mo dẹ̀ stop yẹn, mo rí àwọn hustling kan tí mo lè máa fi ṣe ọmọkùnrin. So mo ń tẹ̀lé àwọn bricklayers then láti lọ sí site, mo máa bá wọn gbé concrete, lift blocks and all that. So ìgbà tí mo dẹ̀ ṣe yẹn for a while tó jẹ́ pé mo kàn decide pé bóyá kí n kú kọ́. So mo dẹ̀ try láti kọ́, sir. So ìgbà tí mo wá lọ kọ́ iṣẹ́ yẹn gangan yẹn, sir, ìyẹn ló wá worst jù, sir. Ó worst gan because nǹkan tí mo expect kọ́ ni mo bá ọmọọṣẹ́ ìgbà yẹn 500, 1,000 ló ń padà fún wa. Kò ń ṣe torí yẹn ni mo ṣe wá fi iṣẹ́ yẹn sílẹ̀, sir. Ìgbà tí incident kan wá ṣẹlẹ̀ ní site, ó lágbára díẹ̀, sir, because ẹsẹ̀ mi right yìí ó wá affected. Ọ̀gá mi wà lókè, wọ́n ṣe kíni àwọn lé, àwọn lintel yẹn, sir. So mo wá ń try láti lift concrete, cement fún wọn. Èmi ò mọ̀ pé ọwọ́ wọn ò tí dé bẹ́ẹ̀ bí kíní yẹn ṣe yẹ̀ báyìí. Ó yẹ̀ bá mi lẹ́sẹ̀, àwọn náà ṣubú. Nǹkan tó jẹ́ kí n wá lọ change mind mi nìyẹn pé bóyá iṣẹ́ yẹn ò kí ń ṣọ̀nà mi, sir. So mo ṣe lọ kọ́ barbing nìyẹn, sir. But barbing yẹn mo ti ṣe yẹn dáadáa, mo dẹ̀ ti gba certificate. Ó kù kí n kàn establish ara mi ni, sir.
Okay. So nǹkan tó ń sọ fún mi nísìnyí ni pé o ti kọ́ṣẹ́ barbing, o dẹ̀ ní certificate ẹ lọ́wọ́.
Yes, sir. Ah, mo mọ̀ dáadáa ní, sir o. Tẹ́ bá rí ibi tí mo bá ti ń ṣerun fún yàn, ẹ máa like mi gan, sir, because mo mọ̀ dáadáa, sir. Bẹ́ẹ̀ ni, sir. Mi ò kò tí wá sí mi ní opportunity láti establish ara mi ní.
So nǹkan tó ń try láti sọ ni pé tó bá ní opportunity nsìn láti establish modern barbing salon tí gbogbo everything tó máa wà attractive sí customer, tó máa standard, tó bá rí opportunity yẹn, o máa ṣe.
Yes, sir. Ah, dáadáa ni, sir. Ẹ sir, mo máa ṣe dáadáa. Ṣé rí problem tí mo ní náà nìyẹn tí n bá ti lè establish, ẹ mọ̀ pé these days àwọn barbing salon tí wọ́n fẹ́ establish nísìn, shop wà níbẹ̀ tí wọ́n máa consider pé ibo ni mo fẹ́ gba shop sí, marketable area, and the other thing is tó bá máa dé shop yẹn, kó jẹ́ shop tí wọ́n máa dé tó máa feel comfortable, kò kàn ní jẹ́ pé èèyàn kàn gbé igi kan síbi kan, kan igi kan mọ́ ibi kan, ìyẹn náà ló ń ṣe mí, sir. Tí n bá máa ṣe dáadáa, sir.
Okay. Tó bá di between 4 to 4:30, pè mí. So màá sọ bí tí n bá wà fún ẹ, wàá wá bá mi.
Ah,
So tó bá ń bọ̀, bá mi mú quotation fún standard barbing salon, bá mi mú dání.
okay, sir.
Màá make sure pé mo make provision fún owó tó máa ṣe yẹn fún ẹ.
Ah, daddy, ah, chief, ah, ẹ ṣé gan, sir. Ah, God bless you, sir. Mo appreciate. Ah, ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Má dúpẹ́ lọ́wọ́ mi, dúpẹ́ lọ́wọ́ orí ẹ̀. Dúpẹ́ wípé o decide láti kọ́ṣẹ́ kó o dẹ̀ ní certificate ẹ̀ dání. Àìmọye àwọn ẹgbẹ́ ẹ̀ nígboro tí wọn ò fẹ́ kàn ṣe. You understand? And èyí tí mo dẹ̀ ń ṣe yìí, ìwọ kọ́ ni mò ń ṣe fún ọ. Mò ń ṣe torí ẹ̀gbọ́n ẹ̀ because she is my loyal staff. Ó sìn mí, ó dẹ̀ ṣe dáadáa. So ó ní good reputation lọ́dọ̀ mi. Mo dẹ̀ rò ó pé ìwọ náà máa wà responsible.
Thank you, sir. Definitely, sir. Mo máa ṣe dáadáa, sir.
So just ṣe nǹkan tí mo ní kó ṣe. Then tó bá ṣe barbing salon yẹn tán, ìyẹn ò stop education ẹ o. Education is the key to all success.
Thank you.
So o lè decide tó bá ti kówó jọ láti lọ any school tó bá wù ẹ́ kó further.
Further.
In fact, kó ló fẹ́ ní PhD, tó bá ti ráyè ẹ̀ tó dẹ̀ ti lówó ẹ̀ dání, wàá lọ bí tó dáa láti kà ní.
Thank you. Ẹ ṣé gan, sir.
So that's about that.
Ẹ ṣé gan, sir.
Ah, bẹ́ẹ̀ mi ṣe máa ń ṣe tèmi nìyẹn o.
Ah, thank you. God bless you, sir.
So pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ṣe jẹ́jẹ́ o.
Ẹ ṣé gan, mo appreciate it, sir. Ẹ ṣé gan, sir. Thank you, sir. May God bless you, sir. Olúwa wà pẹ̀lú yín, sir. Ẹ ṣé gan, sir.
Ó ṣe gan ni.
Mo appreciate it, sir.
Take care.
Èló lowó wa ń sìn?
Àárọ̀ lọ jà àwọn ìyá mi, ó yìn lọ, ó yìn lọ, wàhálà ọ̀dẹ̀.
Oya, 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 oya.
Ok, ní wàhálà. Ó yẹ ṣèwé, ẹ ṣèwé, ó yá, ẹ ṣèwé. Àárọ̀ lọ́jà, ó yá, ó yá, ó yá.
Ìdán ńlá.
Pọ̀pọ̀ money.
White money.
Everywhere you go sẹ́,
Wàá ṣeré.
Ó mọ ọwọ́ ẹ̀ pa.
Ẹ wá, ẹ pariwo náà, ẹ farabalẹ̀, kí ló ṣẹlẹ̀?
ajé fẹsẹ̀ rinlẹ̀.
Ọmọ ọba, everywhere you go náà ni fẹsẹ̀ múlẹ̀.
Màá fún ẹ pa.
Another day,
Ó yẹ ṣe wé,
Màá
another Monday.
ẹ ṣe wé.
rún ẹ pa. Màá jẹ ẹ pa.
Èwo láriwo?
Ah, pariwo.
Ọmọ ìyá mi, àárọ̀ lọ́jà.
Ọmọ ìyá ó yá tayò fún mi.
Game là ń play o, èwo á ní.
Papa money.
Hold on.
Ọ̀bọ̀ farabalẹ̀ náà. Mo dẹ̀ ní wo game.
Hold on. Ọ̀ya, mú méjì, mú méjì, mú méjì.
Papa money.
Pick two.
Ó jẹ́ mẹ́rin.
Ọ̀ya, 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 last card.
Ó jẹ́ mẹ́rin.
Check up.
Papa money.
Money ni sẹ́, white money.
Papa money.
Màá jẹ pa.
A máa bọ́ ẹ sí o. Gbé fún.
Màá jẹ pa.
Wàá jẹ bàbá ẹ̀ pa.
Màá jẹ pa.
Èwo ni wèrè gan? Èwo láriwo olórí burúkú bá?
Ah, pariwo, game
Ọmọ ìyá mi, gbójú ti ṣẹlẹ̀.
Ọ̀ya, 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 ọ̀ya.
là ń play.
Wá, èló la ti nílẹ̀ sìn?
White. Má fọ ọmọ ìyá mi, ẹ play yẹn, ó sì ó gara díẹ̀, má fọ.
Èmi ò ta mọ́ o.
Ẹ́ mi ẹ
Mi ò ta mọ́, mi ò ta mọ́. Mi ò play mọ́.
Papa money.
ọ̀gbẹ́ni ọ̀gbẹ́ni, ṣó òun wáìnì mi, òun wáìnì mi, ó já dúró owó yẹn lọ́wọ́ mi, wá sọ fún mi pé ó ta kí ni. Close to 300,000 ó já lọ́wọ́ mi, wá sọ fún mi pé wà lọ. Ó lé.
Ọ̀gbẹ́ni, mo ti ṣe tán náà, kí ni náà?
Ṣó òun wáìnì mi, ṣó òun wáìnì.
Ẹ wo BK White, tí loser ò bá ti sọ pé òun ò play mọ́, a lè sọ pé à play mọ́ o, so ó sì ń play lọ.
100, 100,
100, 100,
So wà play on,
100, 100,
100, 100,
play on.
Ẹ hẹ́ nà.
100, 100, 100, 100.
100. Papa
Ẹja lọ, ariwo kọ́, ẹ
Ọ̀ya.
money.
Ó já dúró owó yẹn lọ́wọ́ mi pé ó ta.
ṣe wé.
Ọ̀ya, mò ń ṣàánú ẹ ni.
Ọmọ ìyá mi, ọmọ ìyá mi, ọmọ ìyá mi,
Irú wèrè wo ni? Mi láìkẹ́ o.
Mò ń ṣàánú ẹ ni.
ẹja lọ.
Ṣàánú ta ni?
Bàbá play 50, white ló máa mọ́.
Màá jẹ pa.
Ẹ ṣe mí.
Hello, hello, mi pariwo.
Ẹ̀gbọ́n mi bá ń pariwo.
Òpè àtọ̀ta ló ń tayò.
Game là ń play now.
Má fọwọ́ ẹ̀kàn mi.
Kówó ńlẹ̀, kó gbogbo ẹ̀ ńlẹ̀.
Papa money.
Ẹ wá máa ní sùúrù wa.
Àlàyé ọmọọba
Má kanra mẹ́mi o.
Ẹ̀gbọ́n kò tí fàjà, game là ń play.
Má kanra mọ́ èmi o.
èmi tí kò kà gbogbo ẹ̀.
Bàbá ẹ kówó lẹ̀.
A lè máa jẹ yìí báyìí.
Ẹ tún rí yẹn ṣe.
Ọ̀ya, chef, chef, chef fún mi.
Ẹ tún rí yẹn ṣe.
Jẹ́ fogun sẹ́nu ni. Ẹ wá jẹ.
One hour boys, one hour running.
Òpè àtọ̀ta ń tayò.
Àjẹ
Inú ẹ̀ dùn sí máa ké sísìn.
Àkóyí market, Àkóyí grace, ẹja lọ.
Papa money.
Ọlọ́run, everywhere you go.
Òwò ló máa lọlé.
Tayò fún mi.
One hour boys, one hour running, ẹ ṣe wé.
Bàbá mi ẹ jẹ́ pa.
Gbogbo jẹ́ pátápátá mo ti kà.
100.
Ojú ẹ̀ máa bó sísìn.
Orí pápá la wà yìí.
Ọmọ ìyá mi máa fọ̀, mo wà pẹ̀lú ẹ̀.
Orí pápá la wà yìí.
Play on, play on.
Ọ̀ya, let's continue.
Ìbí yóò ń ṣojú níjọra ò, ẹ̀ ṣe nọ́mà.
Papa money.
Hold on. Pick three. Pick three, last card. Check up.
Money ni sẹ́, white money one.
Máa pẹ́.
Anybody, anybody.
Papa money.
Máa jẹ́ pa.
Ìhòòhò ló máa lọ lẹ́sẹ̀.
Spider.
I the family.
Bàbá mi.
Spider.
Bàbá mi.
Spider.
Bàbá mi.
Èló la ti jẹ ńlẹ̀?
Bàbá mi 430 mo kà lẹ́ẹ̀kan, mi ìmọye tó wà lọ́wọ́ onílé báyìí.
Onílé.
White.
100.
Èló la ti keep ńlẹ̀?
Bó ṣe wà yìí, nǹkan tí mò ń wò ń bí yóò ti lọ bí ₦3, but máa fọ̀ party night yẹn ó máa zẹ̀.
Onílé máa dá sí géèmù bẹ́yẹn mọ́, máa dá sí géèmù
Owó àjọ party 19 ti
Ẹja lọ.
bẹ́yẹn mọ́.
ń pé bọ̀.
Papa money.
Party 19 ti sẹ̀.
Ẹ ló ẹ farabalẹ̀.
Papa money.
Ẹ lọ tún ṣe kọ́ dáadáa o, ó ti yé yín.
Ó yá.
Àfà kí ló fẹ́ filẹ̀ wá?
Party 19 ti sẹ̀.
Ọlọ́run.
Ó ń tọ́ ni o.
Party 19, ah, ó ti sẹ̀.
Aago mi ó yá.
Party 19 yẹn ti sẹ̀.
Bàbá mi pàǹdà lélẹ̀.
Àfà.
Kíni?
Pàǹdà ni kí ni ó mọ etí mo ra aago ṣó máa yìí.
Kí lélẹ̀?
Pàǹdà lélẹ̀ bàbá mi.
Wọ́n á kí ló sọ farabalẹ̀?
Mi ò fẹ́ àgọ́jà rẹ wo.
Kí ló ṣẹlẹ̀?
Mi ò aago bíi ti bò ó.
15 náà tà lọ́jà 15.
Àfà ọmọọba.
Aago bíi ti báwo. Kówó ńlẹ̀, ṣé kò sówó ńlẹ̀ mọ́ ni?
Efele bàbá mi ẹja lọ.
Máa gas.
Elé ò lówó ńlẹ̀ bàbá mi ẹja lọ.
Ẹrù títán. Movement.
Papa money.
Everywhere you go, fẹsẹ̀ múlẹ̀ tí ẹ̀ lè mọ́ ní.
Bàbá mi pàǹdà ni
Owó ni mo fẹ́.
Ẹsẹ̀ Ọlọ́run,
Wo, èló ló wà ńlẹ̀?
Papa money.
Kówó wá.
Ọlọ́run.
Ọmọ, jẹ́ ká máa lọ, jẹ́ ká máa celebrate lọ́ntì wa, jẹ́ ká máa celebrate lọ́ntì wa.
Papa money. Papa money. Yeah.
Ọmọ ọjà.
Èmi ló ní kí bí a lè bá yín lọ níbi lè bá ní sàrà ayé ẹ dúró dé mi jáde.
Ní ìyá yẹn tún máa padà wá ń jẹ́ mi àkọlé burúkú ní gbogbo yín ti já wèrè.
Ẹ̀gbọ́n mi,
Ẹ tún afa
kí lẹ̀ ń ṣe ń bí?
mi ṣe.
Ah, táǹtí mi ti ń wá yín látàárọ̀.
Ẹ àdúgbò náà ni mo wà mí lọ́ọ̀bì kankan.
Kí lẹ̀ wá ń ṣe ń bí báyìí?
Mo wá ṣeré ni.
Ah, ẹ̀gbọ́n mi, ẹ máa ń gbọ̀n.
Mi gbọ́.
Ẹ má sọ fún mi pé owó tẹ fẹ́ fi gba ṣọ́ọ̀bù lẹ wá fi ta tẹ́tẹ́ ń bí.
Rárá.
Ah, ẹ̀gbọ́n mi,
Rárá sẹ́ẹ̀. Ah, mo ṣe máa fowó ṣọ́ọ̀bù ta tẹ́tẹ́.
ẹ̀gbọ́n mi, ẹ máa ń làágùn. Ah, wàláì tàláì, àǹtí mi máa gbọ́ sílé yìí o.
Mi fowó ṣọ́ọ̀bù.
Màá sọ fún àǹtí mi tí bá délé lè ní. Màá sọ fún wọn.
O fi owó tí mo fún ẹ, o fi ta tẹ́tẹ́. Eh? In a space of a week, o squander 1.2 million. Just like that. Wọ́n ròyìn ẹ fún mi, ẹ̀gbọ́n ẹ ṣàlàyé everything fún mi. Wọ́n ní bó ṣe ń kúrò ní boutique kan ló ń bọ́ sí mi. Ṣáwọn àkísà tó fowó yẹn rà rí? Àwọn àkísà tó ṣe so tó bá yẹ pé bẹ́ẹ̀ mi ṣe ń ṣe nìyẹn, màá rí owó yẹn kó jọ, màá dẹ̀ kó lé ẹ lọ́wọ́. Ṣé bí mo ṣe ń ṣe nìyẹn, màá fẹ́ túlé ayé ẹ ṣe.
Èṣù ni sà. Èṣù ni.
Opportunity comes but once.
Ẹ sà.
O dẹ̀ ti rí tiẹ̀, o ti fi tá tẹ́tẹ́ nìyẹn.
Ẹ má bínú sà.
Má bẹ̀ mí o, má bẹ̀ mí.
Ẹ rí mi bí ọmọ onínàkúnà sà, ẹ ṣàánú ẹ jọ̀ọ́ dáríjì.
Èmi ò ń ṣe pásítọ̀ mi ìdẹ̀ka Bíbélì tèmi débẹ̀. Nǹkan tí mo fẹ́ sọ fún ẹ ni wípé mi ì fẹ́ kófìrí ẹ̀ wo compound yìí dáadáa.
Ẹ sà.
Wo compound yìí dáadáa, ṣé o mọ̀ ipò ń gbóhùn ajá? Ajá wà lẹ́yìn àbí? Good news for you, mo tún ní kìnìún. In fact, tiger tó wà pẹ̀lú ẹ̀ ń bẹ̀. Mi ò fẹ́ rí ẹ ní compound yìí mọ́. Get out of my sight! Ah, imagine.
Daddy, ẹ mọ̀ pé ìgbà kò ń ṣe pé èṣù ni o.
Èṣù ni. Get out! Èṣù ni. No, èṣù kọ́. Angel Gabriel ni.
Yes sir, mo rí pé pariwo sir, ṣé kò sí?
No, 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 fool kan ni. Má worry.
Bí a ká bá yín jí pẹ̀lú ẹ bàbá
No, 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 kò tiẹ̀ tí tó yẹn. Kó ṣáà máa bọ̀, tó bá padà débí màá pè yín.
Ok, àní compound ká máa rí kẹ́ máa pariwo wà.
Ẹrú ẹ wàá ṣeré, wàá ṣeré.
Tuale, tuale, ló máa wà.
Kò sí wàhálà, wàá ṣeré.
Ẹ wà ṣé máa gbé mi jáde lé mi.
Ẹ no, no.
Ó lágbára o.
Yes. But èmi wá ń fàsìkò yìí ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n ò ṣe bẹ́ẹ̀. I am proud of you.
Thank you, sir. Thank you, sir. Thank you, sir. Mo dẹ̀ tún fi ń dá yín lójú pé mi ò ní ever disappoint yín nígbà kankan.
Èmi náà tún wá ń sọ fún ẹ wípé tó o bá ti disappoint mi, máa tún ṣe jù báyìí lọ.
Thank you, sir. Kò sí wàhálà, Ọlọ́run á gbà fún gbogbo wa. Ẹ má worry, èmi náà á pè ẹ́ ṣùgbọ́n jẹ́ kí n attend sálejò tí mo ní. All right, all right. Yeah. Mo ń gbọ́ ẹ.
Ẹ mo ní mo fẹ́ ṣiṣẹ́ mi báyìí.
Mi gbọ́.
Mo fẹ́ ṣiṣẹ́ mi báyìí sẹ́, mo fẹ́ máa bá yín tajà mi báyìí, mò ń wáṣẹ́ ni.
So o fẹ́ ṣiṣẹ́ bí báyìí ló wá dress báyìí.
Gẹ̀ẹ́sì mi ò mean now. Mo lè ta anything mi báyìí. Mo lè ta aṣọ, mo lè ta shirt, mo lè ta àwọn cap yìí, gbogbo àwọn bàtà yìí, boxers, anything tó wà mi báyìí. Kò sí nǹkan tí mo lè ta ńbẹ̀. Tí bá tún wá wà bẹ́ẹ̀ tẹ́ mi lọ, màá tún sọ fún àwọn tèmi. Wọ́n máa tún gbórí wọlé síbí báyìí, wọ́n á tún bá yín rajà pa. Ah, ọmọ gbòòrò lèmi, ẹ̀yin ẹ kàn promise mi pé commission mi máa high. Ah, tí bá wọnú gáràjì lọ, wọ́n mọ̀ pé China tún ti dé. Mo máa kó anybody wọ bí báyìí. Ṣé rí, a máa pawó bí wèrè, a máa ta anything tó wà níbí báyìí. Àwọn máa ra gbogbo everything pa. A máa tún sáré lọ sọ́jà, màá tún kọjá mi wọlé. Ó ti yé yín. Ẹ má fọ́ now. Wọ́n mọ̀ mi ládùúgbò mi. Ah,
So my brother, ó wáṣẹ́ wá ló wá múra báyìí.
ṣé bí mo ṣe múra yìí ò dáa ni?
Eré orí igi àṣekù ọmọ ẹdun. Anyway, lákọ̀ọ́kọ́ mi ò níṣẹ́ fún ẹ bí báyìí. Because ìgbà tí ìwọ náà wọlé, ó rọ́mọ tó ń bá mi ṣiṣẹ́. Kò dẹ̀ ṣe pé ó ṣẹ̀ mí tí màá fi máa ní kó máa lọ kí ìwọ wọlé. Ẹlẹ́ẹ̀kejì, mo nímọ̀ràn fún ẹ. Tó bá mọ̀ pé òun wáṣẹ́ lóòótọ́, má múra báyìí lọ síbi tó bá ti fẹ́ lọ gbàṣẹ́.
Ah,
Èèyàn ò lè rí ẹ báyìí kọ́ fún ẹ níṣẹ́. Then gbogbo èyí tó ń sọ̀rọ̀ bí ọmọ tí ò ń sunlé bí ọmọ ọ̀tá yẹn, o ní láti stop ẹ.
ẹ̀,
Okay?
ah, àlàyé iṣẹ́ mọ̀ ọmọ ni. Ah, so ẹ níṣẹ́ fún mi, lẹ́kàn ń waste time látàárọ̀. Ẹ lè lọ ń preach fún mi, ẹ ń wàásù. Ṣé tí bá fẹ́ gbọ́ wàásù mo mọ̀ ọ̀nà church ni? Ah, ẹ má máa ṣe báyẹn o. Àlàyé, ó jẹ́ ìyẹn, ẹ má máa ṣe báyẹn, ẹ má yẹ kí n ṣá àwọn boys wọlé fún yín o. Ah, àlàyé, ẹ má ṣe báyẹn o.
You've done so well for yourself. Keep it up. Ìwọ náà ti di reference point tá a máa máa lò fáwọn èèyàn nìyẹn. Tàbá rọmọ tó ń ṣèrànù, a kò máa fi ń ṣe reference point.
Ẹ ṣé gan sir, mo really dúpẹ́. Ẹ̀yin ni áńgẹ́lì tọ́lọ́run lò fún mi. Thanks so much, sir.
Ká ṣáà máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tí mi bá ṣetán láti ṣe, Ọlọ́run á tún gbé lòmíì dìde. Ọlọ́run kọ́ lòmí náà ni. Ṣé o rántí pé ìgbà tí mo fẹ́ assist ẹ ń gbà yẹn, mo sọ fún ẹ wípé ₦5 million tí mo fẹ́ fún ẹ yẹn, tó bá manage ẹ dáadáa, tí n bá rí, màá tún wo nǹkan míì tí mo lè ṣe fún ẹ. Now, my personal decision ni pé màá tún fún ẹ ní additional ₦5 million sí.
Additional ₦5 million?
Yes.
Ah, ẹ ṣé gan sir.
You have to enlarge your post.
Mo dúpẹ́ sir.
Yeah.
Ọlọ́run bá mi á máa wà pẹ̀lú yín.
Àmín. Àwọn ọ̀rẹ́ ìgbà yẹn, ṣó tiẹ̀ ṣì máa ń gbúrò wọn?
Ah, long story lọ̀rọ̀ tẹ mẹ́nu lé yẹn o.
Ah, really?
Yes, nǹkan tí mo ń gbọ́ pa wọn ò dáa rárá. Mo gbọ́ pé méjì nínú wọn ti ya wèrè, ẹyọ kan ti kú.
Wow.
Ìkẹrin wà ní rehabilitation center látàrí ìmukúmu tí wọ́n mu.
Ah, ah, ó mà ṣe o, mà ṣe o. Abiyamọ kú ọ̀rọ̀ ọmọ. Ṣé o rí nǹkan tá à ń sọ nìyẹn? Ká ní ìwọ náà kọtí ikún sí áńgẹ́lì ẹ̀ tó bá ẹ sọ̀rọ̀. Bóyá irú nǹkan tó ṣẹlẹ̀ sí wọn yẹn, bóyá irú ẹ̀ náà ní ìbá ṣẹlẹ̀ sí wọn náà.
Mo ṣẹ̀ṣẹ̀ wá gbà sí ni wípé ènìyàn lọ́lọ́run ènìyàn. Ẹ̀yin gangan ní áńgẹ́lì tọ́lọ́run rán sí mi. Àti mo dẹ̀ fi ń dá yín lójú pé I say no to drugs.
Yeah, that's just it. Say no to it.
Má ṣàṣejù.
Thank you, sir.
Òǹgbọ́n má ṣàṣejù. Omi àmujù inú ló múrun ní. Dánú rànà má ṣàṣejù. Ó ọjà má jẹ mí. Ọjà má jẹ mí o. Ó ti gbé mọ́lì, ó ti gbé loud, ó ti gbé choco, ó ti fa tramadol, ó ti yó yó yó, ọjà á ti jẹ́. Ìwọ̀ntúnwọ̀nsì lóhun gbogbo àǹfààgbò. Àní kó má gbọ́jà lágbàjù nù. Ohun àṣejù ẹ̀tẹ́ ló mú